أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. الحمد لله والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. A dúpẹ́ fún Ọlọ́run pẹ̀lú ṣíṣe àsálátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run tó ṣe nírọ̀rùn tó kà wá yẹ kún ẹni tó tún wá sí orí ètò lónìí, Ọlọ́run náà la dúpẹ́ fún. Oore Ọlọ́run, àánú Ọlọ́run kí ó má wọ́n ní ilé ayé ẹnìkankan wa. A sì ṣe àsálátù fún Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì tọ́lọ́run fi ṣe ìkẹ́ fún gbogbo ẹ̀dá pátápátá, fún yálà ẹni tí kò gbà fún àtẹni tó gbà fún, gbogbo èèyàn pátá lọ́lọ́run fi Ànábì ṣe ìkẹ́lé lórí. Kí ni ó fún wa lẹ́rìí eléyìí ni pé tí kò bá jẹ́ pé ọmọlẹ́yìn Ànábì la jẹ́ tàbí kó jẹ́ àsìkò Ànábì la wà, ó ṣeé ṣe kí Ọlọ́run ti pa wá rẹ́ kúrò pẹ̀lú àwọn ìwà wa. Ṣùgbọ́n a dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run fi Ànábì, ó ti ju fífẹ́ Ànábì mọ́ wa lára. Kí ìkẹ́ àti ọlá Ọlọ́run kó máa lọ bá aṣíwájú ẹ̀dá Muhammad, kí àṣẹ́kùbọ̀ ẹ̀ kó máa lọ bá àwọn ará ilé rẹ̀, àwọn ọmọ rẹ̀, ìyàwó rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n jẹ́ alábàágbé rẹ̀ tí wọ́n sì gbà fún. Lẹ́yìn èyí kó máa lọ bá àwọn sàhábà, àwọn tí wọ́n kún Ànábì lọ́wọ́ láti ìlú Maka àti àwọn tí wọ́n ràn lọ́wọ́ nígbà tó dé Mọ̀dínà, kí Ọlọ́run jẹ́ kí ládàá oore náà kó máa lọ bá wọn. Lẹ́yìn náà gbogbo àwọn àfáà wa pátá láti ìgbà náà tí a ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lára wọn tí a lè máa dárúkọ wọn, torí pé gẹ́gẹ́ bá ti mọ̀ pé nínú gbogbo ẹ̀sìn tàbí nínú gbogbo ọ̀rọ̀ ilé ayé kò fẹ́ẹ̀ sí ẹ̀sìn tó ní scholars tó tó Islam, láwọn olùmọ̀ ńláńlá tó jẹ́ pé kódà tẹ́ bá ríṣẹ́ ọwọ́ wọn gan ẹ̀ wò pé èèyàn ló dẹ̀ kọ àwọn eléyìí. Kí ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ìforíjì Ọlọ́run máa lọ, ẹ̀yìn ẹ̀ ò ní bàjẹ́, orúkọ ẹ̀ ò ní bàjẹ́, kó máa lọ bá gbogbo àwọn olùmọ̀ wa náà. Láti ìgbà tí Ànábì ti wáyé títí dòní, gbogbo mùsùlùmí tó bá gbéṣẹ̀ lé ipa Ànábì àti àwọn sàhábà, kí Ọlọ́run ọba jọ̀ọ́ kó jẹ́ kí àṣẹ́kùbọ̀ oore náà kó máa lọ bá wọn títí di ọjọ́ àgbéǹde, kí Ọlọ́run sì ka àwa náà mọ́ àwọn tí à ń wí yìí. Àwọn òbí wa méjèèjì, ẹni tí òbí ẹ̀ kan ti kú àbí méjèèjì tó ń jẹ́ mùsùlùmí, Ọlọ́run, àánú Ọlọ́run, ìforíjì Ọlọ́run àti àlékún ìkẹ́ Ọlọ́run kó máa lọ bá gbogbo wọn. Ọlá la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn, mo kí gbogbo wa pé asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Lónìí pẹ̀lú ògo Ọlọ́run, topic tí a fẹ́ máa bára wa sọ̀rọ̀ lé lórí tí àwọn sheik wa máa bá wa discuss, òun náà ni kí ni ojúṣe àwọn àfáà nínú Islam. Nítorí kí ló fa ọ̀rọ̀ yìí ni pé láwùjọ ń sìn tẹ́ bá wò, àfẹ́ dá ojúṣe àfáà gan mọ̀. Àwọn nǹkan tí ò yẹ ká fi lọ̀ wọ́n la fi ń lọ̀ wọ́n. Àfáà míì pàápàá àwọn nǹkan tí ò yẹ kóun náà ṣe lòun náà ṣe. Ìyẹn ni sheik fẹ́ bá wa yànnàná ẹ̀ fún gbogbo wa pátápátá kó lè yé wa pé ǹjẹ́ àwọn àfáà tiẹ̀ lójúṣe tọ́lọ́run bá pè wọ́n sí tó fẹ́ kán ṣe. Tó bá ti yẹ láwọn ojúṣe yìí, ṣé àfáà náà ọ̀nà ló wà ní àbí ó ti yẹ kúrò? Kí Ọlọ́run ọba jọ̀ọ́ kó má ṣàyè wá jẹ́ kí a jẹ àǹfààní tó pọ̀ nínú rẹ̀. Àwọn sheik wa tó máa bá wa sọ̀rọ̀ náà, àwọn náà ni Fadilatu Sheikh Dr. Muhammadu Maruf Raji Owóyẹmí. Kí Ọlọ́run ọba jọ̀ọ́ kó bá wa lékún ìmọ̀ wọn, kó sì bá wa dà wọ́n lágbà, kó má jẹ́ kí làákàyè wọn dọ́bà láéláé. Kí Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́. Ẹ̀yin èèyàn wa báyìí, ẹni tí ẹ̀yin tẹ́ wà lórí ètò, bóyá báírò lẹ máa mú ni o àti ìwé o, láti lè máa fi jot àwọn nǹkan kan, because èmi náà máa ń ṣe bẹ́ẹ̀. Ó jẹ́ nǹkan tó láǹfààní púpọ̀. Tó bá jẹ́ báírò ni àbí nǹkan kan, kára máa jot àwọn ẹ̀kọ́ kan tàbí kejì tá a bá rí kọ́ lára wọn. Kí Ọlọ́run bá jọ̀ọ́ kó jẹ́ kí a rí wọn pẹ́ o. Bismillah Sheikh.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله. اللهم صل عليه وعلى آله وعلى أصحابه وعلى تابعيهم وتابع تابعيهم إلى يوم الدين. أما بعد، a kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin nínú ẹ̀sìn Islam, ẹ̀sìn ọlá àti ẹ̀sìn ọlà eléyìí tọ́lọ́run bá kádàrá pẹ̀lú àánú ẹ̀ wípé ní ká máa sìn. Eléyìí ò ń ṣe pẹ̀lú ọgbọ́n wa, kò ń ṣe pẹ̀lú ọgbọ́n àwọn tó bí wa, kò ń ṣe pẹ̀lú selection wa, kò ń ṣe pẹ̀lú perfection wa, kò ń ṣe pẹ̀lú ìmọ̀ọ́ṣe àbá ìmọ̀ọ́ṣe àwa tó ní a máa ṣe ni àtàwọn tí Ọlọ́run ọba ò kádàrá ọ̀nà mọ̀mọ́. Abẹ́ Ọlọ́run ọba Allah nínú gbogbo ọ̀ràn ẹnì kọ̀ọ̀kan wa látòkè délẹ̀, ibi tó bá kù sí tí Islam bá tí ì dé nínú àwọn olólùfẹ́ wa, nínú àwọn ọ̀rẹ́ wa, nínú àwọn ọ̀gá wa, nínú àwọn òbí wa, Ọlọ́run dákun má ṣáà fún àwọn náà ní hidaya.
Àmín.
Fún wọn ní Islam Ọlọ́run.
Àmín.
Abẹ́ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kó dákun kó ṣàánú wa, ká gbáyé wa lórí Islam, ká gbáyé wa lórí iman, ká sì gbé ayé wa lórí ihsan. Ọlá pé kò sí nǹkan kan tá a lè tọrọ àánú báyìí lọ́wọ́ ẹ̀ tó jọ wọn Ọlọ́run lọ. Àwa tọ́lọ́run ti wá ní àní Islam, kọ́lọ́n dákun kó má sọ wá nù bẹ́ẹ̀ láíláí. Wala la hawla wala quwwata illa billah. Ẹ rí ẹ̀yin ọmọ ìyá wa, ya ikhwatal iman, ẹ̀yin ọmọ ìyá wa nínú nígbàgbọ́, gbogbo yín pátápátá la kí látòkè nílẹ̀ wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
Ṣe rí tọ́pìkì tá a fẹ́ máa bára sọ̀rọ̀ lé lórí lẹ́nìí láì ní tanra ẹni nínú tọ́pìkì tí fi lágbára jù láti treat lásìkò tá a wà yìí. Ìdí tí mo fi sọ pé ó fi lágbára jù ni pé at times ẹni tó fẹ́ treat tọ́pìkì yìí yóò treat ẹ̀ ní tìtorí àti direct tọ́pìkì yìí, pé ó máa direct ẹ̀ sí àwọn èèyàn kan àbí group of people tó ti ní ẹ̀mí àbí tó ti categorize wọn pé àwọn eléyìí àáfàá bu ni wọ́n, àbáwọn eléyìí àáfàá ná ni wọ́n, àbáwọn eléyìí wọn tiẹ̀ lè ráàánú Ọlọ́run ọba mọ́. Yóò máa tàtàrà arú tọ́pìkì yìí, yóò máa sọ̀rọ̀ sí wọn. Èyí nǹkan làwọn fẹ́ ṣe o, èyí nǹkan làwọn fẹ́ ṣe. Látara yìí pé ní ìmọ̀nà Ọlọ́run ọba eléyìí tọ́lọ́run fi lè ní kó gbẹnu tiwa láti sọ yìí, tó bá yẹ pé nǹkan kan la bá ní tá à ń ṣe dáadáa níwọ̀nba lórí bọ́lọ́run ọba bá ṣe fẹ́, àjọra wa lójú lórí ẹ̀, a sì mọ kí ni tó lè jẹ́ pàtó decision Ọlọ́run ọba lórí ọjọ́ iwájú wa. A máa ń bẹ̀ ẹ́, à ń bẹ̀ ẹ́, tá a bá ti wà nú ẹni tó mọ̀nà Ọlọ́run, tí sì ń gbìyànjú àti sọ òdodo, tí sì ń gbìyànjú àti lo ohun tí ń wí, Ọlọ́run dákun má mú wa kó ń bẹ Ọlọ́run. Tó bá jẹ́ sí pé ní táwa náà ń ṣe èyí, àwa náà bá kù díẹ̀ káàtó Ọlọ́run, dákun má ṣàjẹ́ àríṣe Ọlọ́run. Wala hawla wala quwwata illa billah. Àwọn àrùn alákọ̀ọ́kọ́ náà tó fẹ́ treat irú tọ́pìkì yìí nìyẹn. Ìran ẹlẹ́ẹ̀kejì àwọn èèyàn nínú àwọn àáfàá tó máa ń sábà treat irú tọ́pìkì yìí, wọ́n wòye, wọ́n wọlé pẹ̀lú gẹ́gẹ́ bí àwọn organizers wa yìí, wọ́n rí i pé society wa yìí ṣe wá rí báyìí, mùsàmárùn wa ó ṣe wá rí báyìí, bó làwùjọ wa wá ń lọ yìí. Ah, tó bá tẹ̀ jẹ́ sí pé nípa ò bá ká gbogbo èèyàn, ẹnu àwọn tó bá nífẹ̀ẹ́ tó bá ń gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu wa, ẹ̀jẹ̀ á wí síta. Àyè bá a mọ̀, wọ́n bá a lè mọ kí ni tó yẹ kí wọ́n rí lára ta ní jáàfà, níbo nìyẹn ti gba mímọ̀ tí jẹ́ mímọ̀ ọ̀tọ̀ Ọlọ́run, níbo nìyẹn ti gbọ́ ọ̀rọ̀ tí màálé Ọlọ́run bá fi wọ ọkàn èèyàn. Àwọn àárín ẹlẹ́ẹ̀kejì náà tá máa ń sọ irú tọ́pìkì yìí nìyẹn. Gẹ́gẹ́ bí àwọn organizers wa yìí ṣe wòye ọ̀rọ̀ yẹn kún wọn lọ́kàn, iná ni ẹ dákun, ẹ dákun, ẹ̀yin tẹ́ jẹ́ ìkànnù, ẹ̀yin tẹ́ jọjọ́ brọ́dà wa tá àjọjọ́ ń fi ìmọ̀ ntọ́lọ́wọ́n bá wí ara wa nu táwọn àáfàá wí, gbogbo wa náà pátápátá talabatul ilmi ni wa, talabatul ilmi ni wa, ọmọ kéwù ni wa. Nínú tá a kà táwọn àáfàá wa tán tú, báwọn àáfàá ṣe tú tán kọ́ kalẹ̀, àti inú tán tá a gbọ́ pa Nabi sallallahu alaihi wasallam wí tó dé wá bá wa tá a sì gbà gbọ́, àti bó la Al-Qur'ani ṣe define rẹ̀, bó la Nabi ṣe tú, ẹ jẹ́ a jọ gbé yẹ̀wò síra wa. Concern òun làwọn tán ní tán organize program yìí ní ìdí nìyí táwa náà fi rí pé tọ́pìkì yìí a ní láti jọ gbé yẹ̀wò. Ẹ jẹ́ á máa gbé yẹ̀wò. Àmọ́ tọ́pìkì yìí series ni a máa ṣe Láṣeyọ síra wọn ni pẹ̀lú ògo Ọlọ́run. Tọ́lọ́run bá ní káyè tún wá nínú ọ̀sẹ̀ yìí, àá tún wá tún continue ibi tá a bá tún bá délé ni. Àmọ́ ẹ jẹ́ àfi tèmi ṣe bí introduction ká fi wọnú ẹ̀ ta gan kí gangan lójúṣe àfa. Topic nìyẹn. Kí ni ojúṣe àfa? Kí ni duty àfa ní society? Ǹjẹ́ àfa níṣẹ́? Àfa tá à ń pariwo ni ẹni tá a lè pè láàfà, olùkọ́ni nímọ̀ ẹ̀sìn ní jẹ́ àfa lédè Yorùbá. Olùkọ́ni nímọ̀ ẹ̀sìn ni là ń pè ní àlùfà, scholar ni là ń pè bẹ́ẹ̀. Tó ìgbà míì wọ́n á ní Islamic scholar. Islamic scholar, tá a bá ti ní Islamic scholar, literally tá a bá wo nǹkan tí ó phrase yẹn mean, òun lẹni tó jẹ́ sí pé ní dandan dandan tí Islam wí ní preach. Tá a bá ti wá béèrè pé duty rẹ̀, it means wípé ní responsibility tí Islam gbélé lórí, compulsory, ẹni tí ń execute ẹ̀, òun lẹni tá à ń sọ̀rọ̀ yẹn. But ntẹ́mi fẹ́ ká ntẹ́mi rò pa à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní pé ní Muslim scholars. A fẹ́ sọ̀rọ̀ lórí Muslim scholars. What are the duties of Muslim scholars? Kí ni iṣẹ́ tá a gbọ́dọ̀ ká máa fà lọ́wọ́, tá a gbọ́dọ̀ ká mọ́ àáfà ẹ̀sìn lọ́wọ́? Muslim scholar tá a wá ń sọ yìí kò mí ní wípé nígbà tá a bá sọ pé Muslim scholar bó ṣe gbọ́dọ̀ rí ni, kò mí ní pé àní rẹ́ lómi tí ò ní rí bẹ́ẹ̀ tí ó sì máa já àfa. Ibi tá a ti rí ibi wọlé nù, ibi tá a sì ti rí ibi lọ nù, ibi tá a sì ń lọ gan nù, ibẹ̀ gan láǹfààní. Àmọ́ kó tó wá kàn yíhun yíhun yóò fẹ́ máa bọ́ sí topic ìjọ kejì. Ẹ jẹ́ àkọ́kọ́ wòye gan. Tí ẹ bá rí tá àfa bá ń bọ̀ bí mo ṣe ń bọ̀ yìí, téèyàn bá pé bíi mẹ́ta mẹ́rin sìn, mú dìde fáàfà, mú mọ̀ pọ́nlé. Kí náà ń pọ́nlé lára àfa gan? Ǹjẹ́ àfa lẹ́tọ̀ọ́ kan pọ́nlé? Ṣé Ọlọ́run ọba ní kan pọ́n àfa lé? Ǹjọ́ Ọlọ́run gan pọ́n àfa lé? Ǹjọ́ ń sẹ́lá Anabi sallallahu alayhi wa sallam, ọdún ẹni tá a sá ti ń mú mọ̀, tá a ti ń mú ẹ̀sìn wa náà nù. Anabi sallallahu alayhi wa sallam ó ní ẹ mú gbogbo rẹ̀ ẹ̀sìn yín pátápátá, ẹ mú lọ́dọ̀ mi, ẹ mú òrùn fún kí yín lọ́dọ̀ mi, ẹ ṣe hajj yín tí a bá ti fẹ́ kọ́lọ́run ọba gbà á, ẹ ṣe manasika kún, ẹ ṣe gẹ́gẹ́ bí mi anabi sallallahu alayhi wa sallam ṣe ṣe ni, ẹ ṣe nusuku yín, ẹ ṣe bí mi anabi sallallahu alayhi wa sallam ṣe ṣe. Bẹ́ẹ̀ bá dúran bá anabi ṣe máa ń dúran lẹ́gbọ̀rọ̀ dù, tẹ́ ẹ bá ṣe ìyàwó bá anabi ṣe máa ń ṣe ìyàwó lẹ́gbọ̀rọ̀ ṣe. Tọ̀, ǹjẹ́ ànábì tá a wá ní pé gbogbo bó ṣe ṣayé la fẹ́ máa ṣe yìí, ǹjẹ́ ànábì sọ kankan nípa àwọn àfa? Ṣé ànábì ní apá àfa lè? Ó dáa, tọ́lọ́n bá ní apá àfa lè, tá ànábì ní apá àfa lè, kí là ń pọ́nlé lára àfa gàgà? Kí ni nǹkan tá à ń pọ́nlé lára àfa? Ẹ má jẹ́ àtanra wa. Àfa ò lórí méjì, àfa ò lọ́wọ́ méjì, kò lọ́wọ́ mẹ́ta, àfa ò láhán méjì. Eyín àfa yìí ṣe 100 pé eyín títí ẹ̀ ó wá lé tó ń ka nọ́mà eyín rárá. Ìka márùn tó wà lọ́wọ́ rẹ̀ ló wà lọ́wọ́ àfa, ẹsẹ̀ méjì tó wà lẹ́sẹ̀ rẹ̀ ló wà lẹ́sẹ̀ àfa. Iye irun orí tọ́lọ́hun ọba nìkan ló máa ádà díẹ̀ tó mọ òǹkà rẹ̀ yìí. Táwọn scientists bá ní iye kan ló bá jẹ́, tó bá ṣe research, tó bá ní iye kan ló bá jẹ́ ìpè irun eléyìí máa ń rí báyìí, irun eléyìí máa ń rí báyìí, tí irun bá pọ̀ iye tí ó jẹ́ nì. Déédéé irú ẹ̀ náà ní irú àáfàá tí òun mú ẹ bá fọ̀lù sí irú level yẹn náà ó jẹ́. Ìtumọ̀ ẹ̀ ni wípé àáfàá ń fẹ́ yàwó bí wọn náà ṣe fẹ́ yàwó. Ẹni tó bá jóbìnrin tó bá kéwú nù wọn, tó bá kéwú tí ń ṣe wáàsí tí ń sọ̀rọ̀ Ọlọ́run, yóò lọ́kọ bí wọn náà ṣe lọ́kọ. Bí ọkùnrin tó jẹ́ layman, jẹ́ labourer, tó ẹni tó jẹ́ bricklayer, abẹ́ni tó jẹ́ ẹni iṣẹ́, àbí dèdè iṣẹ́ tí conductor ń ṣe, àbí dèdè iṣẹ́ tẹ́ni tí ń lọ tí banker ń ṣe, àbí dèdè iṣẹ́ tí engineer ń ṣe, dèdè irú tí wọ́n fi ní bùkátà sí obìnrin òun, àáfàá náà ní bùkátà sóbìnrin. Àáfàá lóbìnrin bí obìnrin títí èèyàn ordinary èèyàn tí èsì àáfàá tí èsì ní kéwú rárá, bó ṣe ní ẹ̀tọ́ sí ọkùnrin, àáfàá náà lẹ́tọ̀ọ́ sọkùnrin. Ẹ má jọjọ wá lójú. Ó ti wá nú Alukur'an nígbà tí àwọn kèfèrí ń sọ fún ànábì pé, "Ah, irú ànábì wo ni àwa lélẹ́yìí? Irú ànábì wo lélẹ́yìí? Ń jẹun báwa náà ṣe ń jẹ, ń mu báwa náà ṣe ń mu, ń rìn báwa náà ṣe ń rìn. Èyí tí rẹ̀ tún jọ wá lójú jù ní pé ń bá wa nájà, à á lọ ọjà, òun ló sì tún máa bá wa yọ owó ọjà. Àṣà ànábì wa lélẹ́yìí tó ànábì Ọlọ́run ní kí wọ́n ànábì sọ fún wọn yìí pé ní kò sí yàtọ̀ láàrin mi àti yín o, déédéé bọ́lọ̀ ń ṣe dá mi lọ́lọ́run ọba dá yín. Ẹyọ kan tí mo fi yàtọ̀ sí yín ni wípé ní wọ́n ń tẹ Ọlọ́run ọba ń fún mi ní revelation, ó ń fún mi ní wáàyí tí níta fi yàtọ̀ nìyẹn. So tí ànábì sallallahu alayhi wa sallam tọ́lọ̀ bá lè sọ fún Al-Qur'an yìí pé ní máa sọ fún wọn, Máa sọ pé mi ànábì ò yàtọ̀ sí yín, ana basharun mithlukum, abara flesh ló wà lára mi, blood ló wà lára mi, omi ló wà lára mi, vein ló wà lára mi, irun ló wà lórí mi. Ànábì sallallahu alayhi wa sallam, wọn àtòrí pọ́n fẹ́ ránṣẹ́ kan wá kọ́lọ̀ ọrùn rẹ̀ kó wáyàtọ̀ sí tàn yòókù. Dúdú orí rẹ̀ náà ní irun orí Abubakar radiyallahu ta'ala anhu, dúdú orí irun orí ànábì sallallahu alayhi wa sallam náà ní dúdú irun orí Lárúbáwá tí ń bẹ láyé lẹ́nìí tó jẹ́ ìran rẹ̀ nínú bí tọ́lọ́run ti dáa. So èèyàn náà bí ìgbà tá ànábì bá ti lè jẹ́ èèyàn yẹn, definitely èèyàn làáfà ó jẹ́ mọ́ dààmú ara rẹ̀. Àmọ́ kí ló dé tó ṣe, kí ló dé, kí ló fà á tó ṣe yí pé ní tí ṣéèkù kan bá ń bọ̀ nísìnyí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tí ṣéèkù bá ń bọ̀ nísìnyí, gbogbo wa látòkè délẹ̀, gbogbo bá a bá ṣe wò ó lè pọ̀ tó, kálukú ó máa forí gbárí náà ni. A máa forí gbárí, a máa fi tẹ̀lú ẹsẹ̀ nítorí pé kí ni? Torí pé a fẹ́ pọ́n lé. Kí là ń pọ́n lé lára àfa? Ẹ̀jẹ̀ abẹ́rẹ́ ń bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, láì ní tara wa, Ọlọ́run ọba bàbàrà àfa púpọ̀, Ọlọ́run ọba bàbàrà onímọ̀ púpọ̀, Ọlọ́run bàbàrà onímọ̀ ju bó ṣe lérò lọ. Ẹ̀jẹ̀ muntaha kulli shay, ọ̀dọ̀ Ọlọ́run ìbẹ̀rẹ̀ rẹ̀, ọ̀dọ̀ Ọlọ́run lópin ọ̀rọ̀. Ọlọ́run ọba, wàláhì tàláhì sọ́bìláhì àzìmí nítàn yìí, ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, Ọlọ́run mọ̀ pọ́n àfa lè, Ọlọ́run mọ̀ onímọ̀ ẹ̀sìn lè. Ọ̀nà wo lọ́lọ́run bá fi pọ́n wọn lé? Ẹjá jọ wọ Al-Qur'an. A'udhu billahi minash shaytanir rajim, bismillahir Rahmanir rahim. Wọ́n lẹ́ni tí ó sọ̀rọ̀, òpùrọ̀ èèyàn ní sọ̀rọ̀ tẹ́tí wa ní pé ẹjẹ́ lọ lè mẹ́lẹ́rìí wa, ẹlẹ́rìí mi lọ́rìn àjò ní ń bọ̀ wá. Tó o bá lólo, o bá jólódodo, ọ sọ̀rọ̀, àárí ẹ̀rí rẹ ni, àárí ẹ̀rí rẹ ni. Ẹjẹ́ àjọjọ wọn tá Al-Qur'ani wí. Ọlọ́run ọba tó dá mi, tó dá yín, tá a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, Ọlọ́run ọba ní sọ báyìí nípa àwọn àáfàá àti nípa tó fi sí wọn lára. Kò sí nǹkan kan tẹ́ gbọ́dọ̀ pọ́nlé lára àáfàá o, ẹ má jẹ́ ń tàn yín. Àáfàá ò ní nǹkan kan tó lè ṣe fún yín, kò sí nǹkan kan tó sọ ọ́ dà lápọ́nlé tó ju ìmọ̀ ara rẹ̀ lọ. Ìmọ̀ ara àáfàá nìkan. Ẹ jẹ́ á gbé ìmọ̀ kalẹ̀, ẹ jẹ́ á jọ fi sí ọpọlọ, ẹ gbé ìmọ̀ kalẹ̀, ẹ gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àwọ̀ ara báyìí, ẹ gbé ìmọ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí skin ara tẹ́ ẹ bó láti èékánná, tẹ́ ẹ bó láti èékánná, tẹ́ ẹ bó dé irun orí, ẹ wá gbé kalẹ̀, ẹ fojú yín, ẹ fígọ̀ ẹ pé ẹ ti bó nísìn, ẹ wá gbé kalẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan gẹ́gẹ́ bí jákẹ́ẹ̀tì tẹ́ ẹ wọ̀ fún ọmọ èèyàn àbáṣọ àbí skin. Bẹ́ẹ̀ àfáà ó ṣe wà ń hò tẹ́ ẹ ń rò pé wà ń hò hò, bẹ́ẹ̀ náà ni tẹ́ ẹ bá ti bó awọ èèyàn míì náà, bó ní ó ṣe wà ń hò nù. Ẹ wá dá awọ tẹ́ ẹ bọ́ lára ordinary èèyàn, ẹ dá padà sára rẹ̀, yóò di èèyàn padà, yóò jọ èèyàn padà. Ẹ dá ti tààfà náà padà sára ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń dá padà, tẹ́ bá gbé wọ́ báyìí, ẹ di ojú yín, ẹ rò lẹ gbé wọ̀ lọ́rùn. Ìmọ̀ tẹ́ ẹ gbé wọ̀ lọ́rùn yẹn, òun náà ni tẹ́ ń pọ́nlé lára ẹ̀. Tẹ́ ẹ bá ti bọ́ ìmọ̀ yẹn kúrò, tí o bá ti sí ìmọ̀ yẹn lára ẹ̀ mọ́, àáfà òfin kankan deserve àpọ́nlé. Àáfà, ọ̀rọ̀ tí ń sọ fún yín yìí pẹ̀lú ẹ̀rí jẹ́mi ìsónú Al-Qur'ani ni o, kò fi nǹkan kan deserve àpọ́nlé. Tọ ìbéèrè tá a máa mọ bíra wa ní pé ní gbogbo tá a fẹ́ máa kà fúnra wa ní Al-Qur'ani àti hadith yìí, ǹjẹ́ tá a bá wá pọ́n àáfà lè ṣá lẹ́ṣẹ̀, ǹjẹ́ Ọlọ́run lè bínú sí ni tá a bá pọ́n àáfà lé? Èyí wọn máa jẹ́ àwọn question tí ó máa wáyé lẹ́rìí jẹ́ ní ìṣó nínú àwọn series mi tá a máa ṣe. Èsì gbogbo ẹ̀ pátápátá láti prepare lecture fún. Àmì ẹja wọn tọ́lọ́wọ́n ọba àlékè ọlá sọlá ìgbà tá a a'udhu billahi minash shaitani rajim, kọ́ ló ń sọ èmi àti yín kò nú ṣaitan. Èyí láyà tuntun tí ń kà fún ọ, ayé àti wọn náà mọ̀, tèmi náà mọ̀ náà ni. Al-Qur'ani ni hal yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun. Ǹjẹ́ a lè fi ẹni mímọ̀ wá láì mọ̀? Ẹni tó ní mímọ̀, hal yastawi alladhina ya'lamun walladhina la ya'lamun. Ẹni tó lọ lé kéwú, tó kọ́ ìmọ̀ yẹn, tó yé gédégédé, ǹjẹ́ a lè fi wá láì mọ̀ kan? Al-Qur'ani júlẹ̀ bẹ́ẹ̀. Lẹ́yìn rẹ̀ Ọlọ́run tún gbé, ó tún gbá àwọn àyà àti míì wá. Ǹjẹ́ a lè fi ọ̀nà mọ̀, a lè fi wá, a lè fi wẹ́ni tó wà lórí àánú? Ǹjẹ́ ẹ lè fi mùsùlùmí òdodo tó gbà pé Allahu rabbuhu, tó gbà pé Allahu huwa Allah, huwa al-ma'budul wahid, ipe Ọlọ́run ọba nìkan ló yẹ ká máa sìn, ṣé ẹ lè fi wé kéde kèfèrí páàlì tí ń lọ lè bọná? Àbẹ́ fi wé ẹni tí ń lọ lè bọ omi?
Tí ń bọ Ọ̀ṣun, àbẹ́ ẹ̀ fi wé alátẹwọ́, àbẹ́ ẹ̀ fi wé ẹni tí ń da ẹ̀sìn Ọlọ́run ọba rú?
Kò possible.
Ẹ má jẹ́ àtàrà wa, wọn jọra wọn. Ọlọ́run ọba tún ní pé ǹjẹ́ a lè fi òkùnkùn wé mọ́lẹ̀? Wọn jọra wọn, wọn ò jọra wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ àfà àtàláì fà, ẹni tí ò mọ nǹkan kan, wọn jọra wọn. Ẹ má jẹ́ ó dàrú mọ́ yín lọ́wọ́. Ọlọ́run ọba pọ́n àfà lé náà lọ́lọ́run wí, hal yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun. Ẹ̀yin náà rò, ǹjẹ́ a lè, ẹ̀yin ọmọ èèyàn, Ọlọ́run bẹ̀rẹ̀ ni tí ẹ bá sọ láwọn àfà ni, my dear brothers and sisters, láwọn àfà ẹ̀sìn, ẹ máa dín tí ń sọ yìí mú o, ẹnu lè mọ́ máa padà síbẹ̀ mọ́ o. Àfà tèmi ń sọ, òun ni àfà tó gbáyé tí ń tún erílẹ̀ ṣe, òun ni àáfàá tó gbáyé tí ń ṣe àtúnṣe ilẹ̀, tí ń mú iṣẹ́ àwọn ànábì dógóńgó, tí ń bá a lọ. Ọ̀rọ̀ ó padà débẹ̀ yẹn náà. Lẹ́yìn àyà Kùránì yìí, àyà mi tún wá. Ọlọ́run ní ya ayyuhalladhina amanu idha qila lakum tafassahu fil majalisi fafsahu. Nínú riwaya mi, idha qila lakum tafassahu fil majlisi fafsahu. Nínú Warsh bá ṣe kánú, in case kọ́ máa rò pé àbóyá wọn kà á bá mi, ó pọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ọba ní ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Ọlọ́run ọba gbọ́, Ọlọ́run ọba ní mo pe ẹ̀yin alladhina amanu, gbogbo ẹ̀yin tẹ́yin náà ń wò mí àtẹ̀yin tẹ́ ẹ̀ tún padà máa wò mí, Ọlọ́run ló ń pè yín. Idha qila lakum tafassahu fil majalisi fafsahu. Tẹ́ ẹ bá wà lásẹ̀mblì, tẹ́ ẹ bá wà níbi tẹ́ ẹ péjọ sí, tẹ́ bá sọ fún yín wípé ní ẹ̀sùn, bóyá ẹ jòkó ni, àyè ti wá tán, àmọ́ rí pé ibi tó jòkó yìí gbàyàn méjì mẹ́ta, ọmọ ìyá rẹ̀ kan wá dé, wá fẹ́ jòkó comfortable, ọ̀ wá fẹ́ shift, ó wá ní àyẹjọ ẹ̀ jẹ́ kí n jòkó díẹ̀. Alukur'ani ni ẹ jòkó. Ẹ jẹ́ n sáré yabẹ̀ yẹn kékeré nínú hikma àárín yẹn ni al-imam ibn Qayyim alayhi rahmat al-Jawziyya alayhi rahmatullah, ó sọ̀rọ̀ tó pọ̀, àfàgbà ní àfàgbà Islam, ó sọ̀rọ̀ tó pọ̀ láàrin yìí, àmọ́ kí n má bàa jáde nínú tọ́pìkì, ẹ jẹ́ n rọra máa ti lọ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ tí mo ta fẹ́ tí Islam fẹ́ ká mú bẹ̀ ni pé Islam gbáàyè inú gbá àyè ògbà tí Yorùbá máa ń wíwùn wípé níbi tí inú ò ti gbà ńlá àyè ò ti gbà, ọ̀rọ̀ Islam ni àyálò ni. Islam gẹ́gẹ́, Islam gẹ́gẹ́gẹ́gẹ́, òun ni ẹ̀sìn tó jẹ́ sí pé ní ó fi àyè gba gbogbo nǹkan. Ọlọ́run ọba ó encourage kájọ ṣe. Ọlọ́run ọba wa ó pè wá sí pé ní ká fi àyè gbára wa. Wa idha qila nshuzu fanshuzu yarfa'illahu alladhina amanu walladhina utul ilma darajat. Ibi tí ń lọ nìyẹn. Inú Suratul Mujadala, Suratul Mujadila, tẹ́ bá lọ lè wò ó, ẹ rí níbẹ̀ nínú àyà 11, ẹ rí ibi tọ́lọ́run ọba ti ń sọ pé lẹ́yìn tẹ́ ẹlẹ́gbọ́ Ọlọ́run ọba gbọ́ o, tẹ́ ẹlẹ́gbẹ́ èmi Ọlọ́run ọba gbọ́, tó wáyé pé lótìtọ́ lódodo ilẹ̀ bá gbọ́ Ọlọ́run ọba gbọ́, tẹ́ ẹ bá ti rí tọ́mọ ìyá yín bá dé tó dé jòkó fún yín pé ní ẹ̀sùn ẹ̀jẹ̀ ń jòkó, Ọlọ́run ọba ní ẹ̀sùn fún ẹgbàá láàyè. Yarfa'illahu alladhina amanu minkum walladhina utul ilma darajat. Alladhina amanu minkum, àlákọ̀ tó wà láàrin pé ní ẹgbà, àlákọ̀ àjọṣe tó wà láàrin pé ní ẹgbẹ́ tó bá wọlé láàyè ẹ jẹ́ kó jòkó. Ìran iṣẹ́ tí èèyàn bá ṣe táwọn àfáà tafsiri tú, ẹ lọ́wọ́ tafsiri Qurtubi, ẹ lọ́wọ́ tafsiri, ẹ lọ́wọ́ Qurtubi, ẹ sì lọ lè wo Raddul Adhan tí bàbá Abubakar Gumi mọ́sábà dákọ̀ bàbá yẹn púpọ̀, mo gbádùn tafsiri àfáà náà púpọ̀. Ẹ bá lọ lè wo tafsiri yẹn, ẹ bá tí bàbá yẹn sọ ń bẹ, bàbá yẹn ṣàlàyé. Tẹ bá lọ wo tafsiri Ibn Kathir, ẹ rà láyé tí wọ́n ṣe tó fi tú, tí wọ́n fi ṣe àsopọ̀ idha qila lakum tafassahu fil majalis, ká fi àyè gbà yàn. Ìtumọ̀ rẹ̀ ní pé ní ìran ẹ̀san nínú iṣẹ́ náà lẹ̀san tí máa ń wá. Torí ànábì náà sọnù hadith mi wípé Ọlọ́run ọba ò máa wo ọlá àwọn aláìní inú yín, àwọn ọ̀lẹ́nu yín, ó sì máa fi gbàdúrà yín. Tẹ́ ẹ bá gbàyàn láyè, ẹni tí tẹ́ rí pé àyè ò tó, tẹ́ ẹ bá sún tó bá jòkó tán ní ẹ mọ́ kanra, tán ní ẹ sún sókè, tẹ́ ẹ sì sún sókè, tẹ́ ẹ tún fẹni tí ń bọ̀ ńlẹ̀ náà tẹ́ ẹ fàágùn kè. Yarfa'illahu alladhina amanu minkum. Ẹ máa wo, ẹ máa kíyè sọ̀rọ̀ mi o. Ọlọ́run ní òun Ọlọ́run máa elevate, òun máa gbéga alladhina amanu, àwọn tán gbọ́ Ọlọ́run ọba gbọ́, walladhina utul ilma darajat, àti àwọn ẹni mímọ́. Ó di àyà kejì tí mo fi ń al-Qur'an. Ọlọ́run ní pé òun máa elevate àwọn tán gbọ́ Ọlọ́run ọba gbọ́. Tó o bá gbọ́ Ọlọ́run ọba gbọ́, Tó o bá máa ní development, tó o máa ní lọ síwájú, check ara ẹ, check ìmánì ẹ. Àdéhùn Ọlọ́run nínú Suratul Mujadila àyà 11 yìí náà, lọ kà á, ẹ wo túmọ̀ rẹ̀ sí tí ń wí fún yìí, ẹ wo táwọn àáfàá sọ látara pé kínú gbà káyè gbà. Ọlọ́run ní tó bá rí bẹ́ẹ̀, yarfa'illahu alladhina amanu minkum, àwọn tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́ wọn, Ọlọ́run ọba máa gbé wọn gòkè, wọn á máa gbé wọn, wọn á máa gbé wọn dìde, wọn á máa ràn wọ́n lọ́wọ́. Walladhina utul ilma, àtàwọn tó bá ní mímọ̀, Ọlọ́run ọba máa gbé wọn gun ibi tí wọn ò rò páwọn lè dé, ibi tí iṣẹ́ wọn gan ò lè gbé wọn dé, Ọlọ́run ọba lè gbé wọn kọjá bẹ̀. Irú mímọ̀ wo là ń sọ? Òun ní ìmọ̀ àmàlò. Wallahu bima ta'maluna khabir. Gbogbo tá a bá ṣe níṣẹ́ pátá, Ọlọ́run ọba mọ̀, ó nímọ̀ rẹ̀, Ọlọ́run ọba sì rẹ́dí àti fún wa nírò ẹ̀. Inú àyà yìí, àwọn àfa sọ̀rọ̀ tó pọ̀ mbẹ́. Èyí sì fẹ́ kí n tó fún yín ní àyà mi, èyí fẹ́ kẹ́ ẹja dúró bẹ̀, ẹja dúró bẹ̀ díẹ̀, ẹja lẹ́sìn sọ̀rọ̀ àwọn àfa wa. Nínú àwọn àgbà àfa Islam tá a bá ń sọ̀rọ̀ wọn náà, kódà ẹni tí ò bá kan tí Ibn Qayyim sọrí lọ́rọ̀ láyé, téèyàn ò bá kárí rárá rárá, èèyàn mọ̀ bá sọ pé Ibn Qayyim, Ibn Qayyim, Ibn Qayyim al-Jawziyya, èèyàn ò máa gbó ọkọ yẹn, yóò sá máa rìn bẹ́ẹ̀ ni. Bó ṣe ń gbọ́ Ibn Uthaymin, ọmọ gbọ́ Ibn Qayyim. Bó ṣe ń gbọ́ Ibn Kathir, ọmọ gbọ́ Ibn Qayyim. Bó ṣe ń gbọ́ Ibn Baz, ọmọ gbọ́ Ibn Qayyim. Bó ṣe ń gbọ́ Ibn Taymiyyah, ọmọ gbọ́ Ibn Qayyim. Pàápàá jùlọ ọmọ gbọ́ Ibn Qayyim. Àáfàá náà nu àrísìkí Ọlọ́run tọ́lọ́run ṣe fẹ́ sìn ni. Àáfàá náà bọ́lọ́run ṣe wá kẹ́ wọn tó, wọ́n wá fún wa ní àǹfààní, wọ́n fi ìmọ̀ ṣàǹfààní fún wa láàrin yìí. Wọ́n ní wípé ní Ọlọ́run ọba tẹ́ ẹ rí yẹn, Ọlọ́run tẹ́ ẹ rí, qala Ibn Qayyim alayhi rahmatullah, àáfàá sọ, àáfàá Ibn Qayyim sọ pé ní innal ilma, ìmọ̀ tẹ́ ẹ rí tá à ń pọ́nlé lára àáfàá yẹn, ṣé wọn kí mo sọ fún yín pé ní ẹjẹ́ akọ́ wọn tá à ń pọ́nlé lára àáfàá, ǹjọ́ ló ń pa àáfàá lé ìní fi mọ́yà Kùránì wa, eléyìí ò lẹ́bi, kò lẹ́jọ́ númọ́ àti pọ́lọ́ ń pa àáfàá lé. Ó wá ní pé ṣé ẹ rí tá à ń pè nímọ̀ yẹn, yarfa'u sahibahu, ìmọ̀ máa gbé ẹni tó bá ní mímọ̀, yóò máa gbé, yóò máa gbé, yóò máa gbé pọ́nlé. Irú àwa yìí talibul ilmi ni wa, talabatul ilmi ni wa. Irú èmi ọmọ ilé kíw lèmi, èmi sì ń kẹ́kọ̀ọ́ dì sí ni. Ẹ gbà táwọn brother Ma'ruf sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, á ní àwọn fadilatu Sheikh. Kí ni wọ́n pè ń fadilatu Sheikh? Ẹnu wátawàtá tèmi ń wí tí ń kà fún yín pé Ibn Qayyim wí yìí, ìmọ̀ ní ń dààbò tó fi ń pè mí lọ́lọ́lá. Fadilatu lédè Lárúbáwá ni pé ẹni yìí wa, èèyàn wa tó jẹ́ ní iyì, alápọ̀nlé, ẹni tá a máa ń ṣe máràbá tá a bá rí, ẹni tá a máa ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹni ọ̀wọ̀. Wọ́n tún wá fi àṣẹ́ẹ̀kì sí. Àṣẹ́ẹ̀kì òun lẹni tó yẹ pé ó ti ní impact nínú ìgbésí ayé àwọn èèyàn. Ìtumọ̀ tí mo lè fún yín tó wà comprehensive nìyẹn. Ẹni tó ti ní tó ṣe ní society ẹ̀, tó ti contribute ní society ẹ̀,
tó ti nípa,
tó ti nípa nínú ìgbésí ayé àwọn èèyàn náà máa ń pè ní àṣẹ́ẹ̀kì. Tá bá ní àṣẹ́ẹ̀kì, ẹ̀ tán ń pè ní àṣẹ́ẹ̀kì nìyẹn. Tá a bá ní àṣẹ́ẹ̀kì pé àgbàlagbà ní jẹ́ bẹ́ẹ̀, ó tọ́ ni àgbàlagbà ní jẹ́ bẹ́ẹ̀. Kí wá ní ìyálò rẹ̀ tá a máa ń lò fáwọn àfa àtàfà tí ò ti dàgbà náà tó jọ̀dọ̀ tó sì ṣe pépépé, wọ́n ní Sheikh Fulan. Ìtumọ̀ rẹ̀ ní pé ní ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé, onímímọ̀. Ìmọ̀ ló fa fọ̀dílà, ìmọ̀ ló fa àṣẹ́ẹ̀kì, àtúní al-ustaz, àtúní al-mubajjal, àtúní al-mukarram, àtúní al-mutamtam, àti yìí tó ṣe tú àti yìí tí ò ṣe tú, àṣà tó àwọn ìròyìn lọ gbáà nítorí pé àfa ń bọ̀. Ṣé ẹ̀ tí ìríbi tá àfa ti ń bọ̀ tílẹ̀ mọ́ rọ́bì àbí gómìnà ń bọ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ gbàgbé wípé ní bóyá ó jẹ́ ní bídíà àbójó ní súnà, ẹ̀ kọ́kọ́ gbé yẹn kalẹ̀. Ṣe bí ojú àwọn tó ń tẹ̀lé bó ṣe jẹ́ ní bídíà yẹn, bó ṣe jẹ́ kí kódà kẹ́ ẹ máa ṣe tìhámà pé kèfèrí kò dúró déédéé, ṣe bójú àwọn tí ò tó ìmọ̀ ara ẹ̀ náà làwọn fẹ́ náà ń pọ́nlé ẹ̀sìn náà fẹ́ ṣe. Kódà ẹni tí ń tutùkùtù tí ó bọ́ sílẹ̀ tó ní hàn òun mo ṣe kú lọ́dọ̀ Ọlọ́run nísìnyí, Ọlọ́run ní sọ fún yín pé gbogbo yín ò pé ẹ mọ̀ pé rẹ̀ wà Ṣèbí èyí tí gbogbo wa ti jọ wáyé ni Ẹ àwọn brother wa, àwọn brother Maruf, wọ́n ń play, mo rí program kan tó ń play ní àsìkò àjẹsàrí lóru ẹni nípa afá kan tó ń play, gbogbo tí ò yẹ kí èèyàn ó sọ nílé ayé pátápátá láfa yẹn sọ.
dáadáa. tó máa lóun bọ́ lọ́hùn nájú. Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn sì ń bẹ́ńbẹ́, gbogbo tán bẹ́ńbẹ́ ṣe Allahu Akbar.
Bẹ́ẹ̀ni.
Ṣe àrò pé àtàn bẹ́ńbẹ́ ṣe àrò pé rí wọn ò pé ni? Eri wọn pé, wàláhì eri wọn pé, ìmọ̀ làwọn trust débẹ̀. Àìbà tọ́lọ̀ mọ́ ń fi sára àmọ̀, àpọ́nlé àti ìbẹ̀rù ara àmọ̀ náà pọ́nlé débẹ̀.
In most cases, tẹ́ ẹ bá wò, ẹ rí i pé ní irú àwọn tó ń gbọ́rọ̀ yẹn, tẹ́ ẹ bá rò pé àṣé làákàyè wọn kò wá gbé débi pé èèyàn gbọ́dọ̀ bú Jibrilu alayhi salam ni, làákàyè wọn wá gbé débi pé èèyàn gbọ́dọ̀ bú ànábì ni, làákàyè wọn gbọ́dọ̀ gbé kéèyàn sọ pé ní eré ànábì kan dàrú ni. So àwọn ànábì tá a tún sọ yìí kì í ṣe pé ordinary ànábì o, ahadu ulul azm, ìkànnú àwọn ànábì márùn tó tún lọ́lá jù.
Àwọn kọrin kọrin.
Èèyàn ò lè sọ ọ̀rọ̀ èdì sírú ẹ̀, kò ṣeé ṣe, nítorí pé fúnra ara Ọlọ́run ọba ló sọ pé la nufarriqu bayna ahadin min rusuli. Fúnra ara Ọlọ́run ló ní pé a gbọ́dọ̀ ya kankan sọ́tọ̀ nù àwọn ànábì òun.
Nínú àwọn òjíṣẹ́, bẹ́ẹ̀ ni.
Ní táwa fi jẹ́ mùsùlùmí nù. Ìyàsọ́tọ̀ tí Kírísítẹ́nì ò tí wọn ò gba ànábì láànábì, ṣé ẹ mọ̀ pé wọn náà Kírísítẹ́nì lẹ́ńtẹ́ pé ó mọ̀ ẹ̀kọ́ lọ́run lọ́lọ́run ni?
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ wọn ò gba rìsálà muhammadiya, rìsálà tó lọ́n fi rán ànábì sọ̀sọ̀rọ̀ àwọn àgbàgbọ́, òun náà ló kó bá wọn. Bọ̀n tí bí tí ń lọ kí n má lọ bí ọ̀rọ̀ yẹn jù, bí tèmi nídìí tí mo fẹ́ mú bẹ́ẹ̀ ni pé ní àpọ́nlé tọ́lọ́run ọba gbé sára àfà, ìmọ̀ tọ́lọ́run ọba pọ́nlé lára àfà, Ọlọ́run ọba fúnra Ọlọ́run ló pọ́n ìmọ̀ lé. Ọfẹ́ tàbùkù mọ̀tẹ́lẹ̀, ìmọ̀ làpọ́nlé, wàláhì azim. Tí ìmọ̀ ò bá tà nínú ilé tán bá ti bí ẹni mímọ̀ tí ò bá tà nínú ilé tán bí ti bí ẹni kó jáde lọ síbòmí.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá bí ọmọ nínú ilé, tọ́lọ́run ọba bá ṣàánú rẹ̀ tó bá ní mímọ̀, tí wọ́n bá gbógun tì inú ilé yẹn, tó bá sọ pé ní ìmọ̀ òṣìwò lọ ní àwa táwọn bá ṣe bí ọ ìwọ owó wọ́n tó pọ̀ mọ́ yàgbẹ́ sára, ó parọ́ ju kínú lọ́ngbà tó kéré fa ẹni tó kàn máa ń gbá bọ́ọ̀lù káàkiri gbogbo ẹ̀kúlé, kò ní òótọ́ rárá rárá. Ọlọ́run ọba wa ní kí ìmọ̀ sọ̀kalẹ̀ sí lára, tí kò bá ṣe é lónú ilé rẹ̀ jáde. Fil ardi man'a lil karimi anil adha, ilé ayé yìí fẹ́, lam takun ardullahi wasi'atan fatuhajiru fiha.
Ilẹ̀ Ọlọ́run fẹ́.
Al-Qur'an náà sọ jáde wọ́n gbà ń bomi. Anabi sallallahu alayhi wa sallam náà jáde wọ́n gbà ń bomi. Ọ̀kan nù àwọn àfáàgbà wa yìí, àwọn àfáàgbà lásìkò wa yìí, tí n bá láàfáàgbà, tí n bá láàfáàgbà pa àfá ẹ̀sìn, àǹfààní tó ṣe fáyé ni mo mean. Dr. Zakir Naik, ẹni tí mo mọ̀ dáadáa ni, tí mo mọ̀ tọ́lọ̀ ní kí n ní fúrúsọ̀, tí ó ní kí n ráyè àti màá fà náà dáadáa, Dr. Zakir Naik ní mọ́ṣáláṣí wa ní Malaysia mi. So bàbá yẹn ó wá ó ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ of recent, ó ń mú àwọn ọ̀rọ̀ yẹn, ó ń fi àwọn ọ̀rọ̀ yẹn, ó ń fi jọra wọn ìpè ní kí gangan ní nǹkan tí ó jẹ́ àpọ́nlé tí ẹ̀dá gbọ́dọ̀ pọ́nlé lára onímọ̀, àti wípé ní tí ààyè bá fún mọ́yàn, kí ni nǹkan tí Ọlọ́run ọba máa ń ṣe fún onímọ̀ jù tó bá gbé àdánwò dé pé láwọn ìran rẹ̀ fún mọ́. Ó ní nínú tọ́lọ́run ọba ṣe fún Ànábì sallallahu alaihi wasallam, tọ́lọ́run ọba fi bo òun náà láṣìírí, tọ́lọ́run ní kó òun rí ṣe ní pé ní Ànábì ṣe hijira láti Mákà lọ sí Madina ńgbà táwọn ẹbí ẹ̀ fẹ́ pa á, táwọn ọ̀rẹ́ ẹ̀ fẹ́ pa á, táwọn Kùrẹ́ṣì dìde sí i. Ó lọ́lọ́run ọba ṣàánú náà kó náà lè ṣe hijira. Dr. Zakir Naik látara pé nígbà tí India government fẹ́ pa á, ó múfù sí Malaysia, Malaysia ló ń gbé sìn. Dáwà tó wá ń ṣe èyí, àwọn India, Malaysia ìran mẹ́ta ló ní: Malay, Chinese àti India. Àti Chinese àti India, nígbà tí àwọn Britain tí wọ́n ń colonize wọn, wọ́n ti kó àwọn yẹn wá láti ìlú wọn, wá kó wọn síbẹ̀ gẹ́gẹ́ bọ́ yẹ pé wọn èyí fẹ́ kí ìlú kó kán gbọ́ra wọn yé, kán sá máa fọkàn balẹ̀. Àwọn tí jọjọ́ ń dà lú yẹn rúbọ, Malay gẹ́gẹ́ náà ló ní ìlú fúnra wọn. Àwọn India tán wà ní Malaysia náà, ó ń dé Malaysia báyìí, wọ́n kọ́ wọ́n bẹ̀rẹ̀ sí competition ni against ẹ̀. Wọ́n competition, wọ́n gbé lọ sí court, wọ́n arrest ẹ̀, wọ́n detain ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. My dear brothers and sisters, òdodo ti padà lékè, wọ́n ti free rẹ̀ ń sìn. Tẹ́lẹ̀ àlè pé sí kútùbà kó wá ṣe kútùbà, kó gbọ́dọ̀ ṣe public lecture. Nísìnyí Ọlọ́run ti ṣàánú ẹ̀ débi pé ó ti ń sọ̀rọ̀, ó ti bẹ̀rẹ̀ sí ṣe lecture rẹ̀ padà. Kí ni mo fẹ́ ló ń bẹ̀ ní pé ní nígbà tí wọ́n lé ní India, tí wọ́n tún ní káwọn Interpol tún lọ arrest ẹ̀ nílùú tó bá tún lọ, kọ́lọ́run tó wá gbà láyé Malaysia, ìmọ̀ rẹ̀ tó ti ń ṣiṣẹ́ lọ níbi tó wà yẹn. Ibi tí mo lọ nìyẹn.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀. Ìmọ̀ tóbi gan, pàápàá jùlọ ìmọ̀ ẹ̀sìn. Broda tá à ń sọ yìí, Dr. Zakir Naik, ahsanallahu ilayhi, kọ́lọ́n kó dàkún kó bá wa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó jẹ́ Kẹ́mi àfa náà gùn. Ẹ̀yin náà wo ṣe mọ̀ pé thousands, tá a bá ka million, àá ka thousands àwọn èèyàn tó bá Islam lára ẹ̀. Iṣẹ́ tó ṣe débi wípé ló gba Jaiza Malik Faisal ní Saudi, kì í ṣiṣẹ́ kékeré. Kí ni mo fẹ́ ló ń bẹ̀ ni wípé ní Ibn Qayyim alayhi rahmatullah, ó ní innal ilma, dájúdájú ìmọ̀tẹ́rì yẹn, yarfa'u sahibahu, ìmọ̀ a máa gbé ẹni tọ́lọ̀ bá fi sí lára, a máa gbé ga fi dúníyà Yóò gbéga láyé, wọ́n mọ bọ̀wọ̀ ẹ̀, wọ́n mọ pọ́nlé, jíjẹ múmu rẹ̀ yóò ó lè tọ́lọ́run bá fi ṣe àdánwò, Ọlọ́run bó ṣe ń rọrùn. Wal akhirah, Ọlọ́run tó máa ń gbé àwọn onímọ̀ ipò tí wọ́n tún yàtọ̀ sí gbogbo ẹ̀wọ̀n tí wọn ò jẹ́ aláìmọ̀ tó wà tó ti jọ́ àlìkìyàmà. Nínú ọ̀ràn onímọ̀ tí ó ní ọlá jújọ́ àlìkìyàmà ní kọ́rí tálí ní kitabillah, ẹni tí máa ka alukur'an púpọ̀, tí wọ́n sọ fún yín pé ní ó yá máa ka kur'an lọ, máa kà bó bá ṣe ń kà á lọ yẹn, ibi tó bá kà dé ìgbẹ̀yìn àyà tó bá kà dé, tó Ọlọ́run ọba bá sì ní ọmọ kà á mọ́, ibi tó bá kà dé ibẹ̀ náà níbi tó dúró sí ibẹ̀ láyé ló sì ga sí lálẹ́ Jánnà. Ìmọ̀ kìí sowó tó ní láyé tó ń ná tó fi gbẹ́ sàdákàtù járíyà o, ìmọ̀ alukur'ani tó há sórí, tálí kitabillah lànà bí pé àpẹẹrẹ àpọ́nlé ìmọ̀ táyé òun ní tá a sọ yìí. Ẹ wòye professors, ẹ jẹ́ àtúnjáde nínú Islam, ẹ wòye professors tí o bá ń jẹ́ sí pé ní Nàìjíríà tí gbogbo nǹkan ti dàrú àti Áfíríkà ni, ṣé ẹ mọ privileges táwọn professors ní nílùú tó sí láwọn ìlú tó serious àti síbi táwa ti wá, tó jẹ́ sí wípé ní minimum wage ẹni tó ṣẹ̀ṣẹ̀ fresh graduate ní Malaysia, ní Indonesia, ẹ tẹ̀ mọ́ sọ ti Brunei, ẹ sọ ti Malaysia, ẹ sọ ti Indonesia, àwọn yẹn tún ṣe pẹ́rẹ́. Minimum wage nílùú àwọn ìlú yìí ó fẹ́ ṣe déédéé owó salary PhD holder ní Nàìjíríà.
Allah akbar.
Yes, èmi mo parọ́ fún yín. Minimum wage tí ó gbà, ẹni tó bá ti ń gba 2,500, tó ń gba 2,000 ringgit, tó ń gba 1,800, ó ti ń wọ bí almost 200,000. So ẹni tó ní PhD lọ́wọ́ Nàìjíríà tó gba 200,000, 190, 170, tó bá jẹ́ private university gbà bóyá 140, 150 thousand. Tó eléyìí ò ní jẹ́ àmọ́ báwo náà ṣe value mọ̀ sí. Ẹ lọ lú tó value mímọ̀, kẹ́ẹ̀rí bá ṣe máa ń pọ̀ ní mímọ̀ lé nímọ̀ ayé. So tí Ibn Qayyim bá ní pé yarfa'u sahibahu fi dunya, pé yóò gbé ẹni tó bá jẹ́ onímọ̀ ìmọ̀ máa ń gbé e lápọ́nlé láyé, ibi tá ti rí táyé nìyẹn. Ẹni tó bá wá ẹni fàtúbà, ó jẹ́ oríire fún ẹni tó bá wá ní ìmọ̀ ayé tó tún wá jẹ́ àfà. Àfà máa lọ́la pọ̀ nínú manduru islami, nínú Islamic perspective, Islamic outlet, bí Islam ṣe describe ẹ̀, wàláhì onímọ̀ jẹ́ ẹni tó lọ́wọ́ bá kàkún púpọ̀. Ibn Qayyim àfà wa ò dúró, àfà tẹ̀síwájú. Àfà sọ pé ní tọ́lọ́wọ́ bá yóò wá gbé ọlá, ìmọ̀ máa gbé ọlá fún ẹni tó bá ní ma la yarfa'uhu al-mulku wal-mal. Ọlá tó jẹ́ sí pé ní kéèyàn jẹ́ ọmọ ọba, ìjọba sultana, ìjẹ́ ọba, ìní agbára ọmọ ọba, royalty, ọlá tí royalty ò lè fún yàn, tí owó ò lè fún yàn, ìmọ̀ sì fún aláìní. Wala ghayruha aw ghayruhuma, àtowó àtọba ni. Nínú nǹkan tí tún pọ̀yàn lé láyé, nínú tí ń pọ̀yàn lé ní kéèyàn jẹ́ gbajúmọ̀, kò yọ̀ kan ní àá ẹ̀dá lélẹ́yìí. Nínú tí ń pọ̀yàn lé ní kéèyàn ní fame. Àìmọyemọye àwọn celebrities tí wọ́n jẹ́ celebrities tí wọn ò ní, tó yẹ pé kankan yọ láàsán náà ni wọn ò lówó, wọn ní nǹkan kan. Àmọ́ tẹ bá ní kẹ́lòmíì bó ṣe jẹ́ pé ó ní fame tó, tẹ bá ní kó sọ̀rọ̀, ẹ̀ máa gbé ní akótọ́bánu ni. Tó bá sì mọ̀ ọ̀rọ̀ sọ pé bí ọ̀rọ̀ náà ló bá ti popular, bóyá ọ̀rọ̀ yẹ̀yẹ́ ni ó máa sọ, kò ní jọ́rọ̀ táwọn yóò lè máa kọ́lẹ̀ tó jọ́rọ̀ mọ̀. Tó ní mímọ̀ bá sọ̀rọ̀ tọ́lọ́run bá tẹ bá pàdé ẹni tọ́lọ́run bá fún ní ìmọ̀, ẹja tó para sínú ọ̀rọ̀ Islam, tẹ bá pàdé ẹni tó jẹ́ sí pé ní ìmọ̀ káṣù ń bẹ fún, tí ń bá ń sọ ọ̀rọ̀, ẹ mọ̀ wípé bóni ti mú. Ẹ wo àwọn tọ́lọ́run bá fún Yorùbá náà àfà, ẹ gbé kalẹ̀ sáwọn àfà àsìkò yìí náà nílẹ̀ Yorùbá, ẹ wòye sí wọn. Ẹlòmíì, the same topic tó bá jọ sọ̀rọ̀, tẹ́ bá jẹ́ni tí máa ń lákèésí, ẹ rí i pé ní ìmọ̀ ara eléyìí náà kì í ṣe wípé ní bóyá òun náà ní mọ̀, àmọ́ ẹ rí i pé ìkún Ọlọ́run látara àgbékalẹ̀, látara àlàyé, látara àgbọ́yé ó yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni, ẹ̀bùn.
Àbẹ́ understand? So gbogbo orú kíní yìí pátápátá nínú orú tí àti fame ni o, àti royalty ni o, àtowó ni o, àti popularity ni, àti whatever nínú tí máa ń gbéyàn àti nísàmárì tí máa ń fúnyàn lọ́lá, ìmọ̀ máa ń gbéyàn ga dépò tí gbogbo kíní yìí ò lè gbéyàn dé. Ibn Qayyim ló sọ, ó ní falẹ̀ ilmu ẹ̀ wá rí màtá sọ yazidu sherifu sharafa. Ìmọ̀ ẹ tó bá jẹ́ abiyì tẹ́lẹ̀, bóyá ọmọ ọba ni ọ́, nílé yín mọ́gàjí náà máa ń jẹ, aláǹgbá náà máa ń jẹ, ọba náà máa ń jẹ, ẹ́ Àbí kinní kan, leader of kinní kan lè máa ń jẹ ní community yìí.
Àbí balógun.
Tó o bá jọmọ èèyàn bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àbí balógun, ọ ti kọ́kọ́ ní tó dán bí ọba. Bó ṣe wá jẹ́ pọ̀ lọ́lá tó ń wàláhì, tó bá tún wà lè jẹ́ alim, tó bá tún jó ní mímọ́, yaziduka sharaf, yaziduka sharafan ala sharafi ajidadik, yóò tún lé ọkún lórí ní iyì kún iyì tó ọba lé. Wa yarfa'u al-abdal mamluka, ẹrú tá a pọ́n lé, ẹrú tá a ní tó wà lókun ẹrú, ẹrú slave, real slave tó jẹ́ kó wà lóko ẹrú tí ń sangbà lọ́wọ́, yóò sì gbé kúrò lóko ẹrú. Ìmọ̀ ọmọ bẹ́ẹ̀ lára rẹ̀, yóò sì gbé kúrò lóko ẹrú hatta yujlisa majalisal muluk. Ẹ tí ì rí àìmọye onímọ̀ tó jáde kúrò nílé ẹ̀ tó dé ìlú mi tán sì sọ di ìmáàmù bẹ́ẹ̀, ó pọ̀ dáadáa, especially nílẹ̀ tí wọ́n ń lọrin bẹ́ẹ̀. Àìmọye àwọn villages wà tó ń bẹ lọ́ndà lọrin tó jẹ́ sí wípé ní ọ̀tọ̀ làwọn tán jẹ́ ará abẹ̀ tán níbẹ̀, Islam sì ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bọ̀ tán bàbá ńlá ti wá, àwọn bàbá àwọn àáfàá wa dáadáa ni. Ọlọ́run tó dákun bá àforíjì kẹ́ gbogbo, bá àforíjì gbogbo wọn. Ẹ mọ̀ pé tó máa ń pe àáfàá mi, wọ́n wàá pè mọ́ oko mi, ọmọ náà lọrin ni, àmọ́ ti lọ oko wọn ṣe dáwà lọ, tó bá débẹ̀ látara àmà rẹ̀, wọ́n wàá bọ́lẹ̀ fún, yóò wá di ìmáàmù bẹ̀. Ẹni tó ti di ìmáàmù àgbà nù ìlú, ó ti di pé tó bá tọ́ bá ti jòkó tán, ìmáàmù ní jòkó lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún rẹ̀ tó bá jẹ́ lu mùsùlùmí. So ìmọ̀ ló mú un máa jòkó tí ọba, ìmọ̀ ló sọ ọ́ dalápọ́nlé, even nílùú tí èyí ṣèlú rẹ̀. Iṣẹ́ tí ìmọ̀ máa ń ṣe nu, yóò mú ẹrú aláìní aláìláṣọ, ìmọ̀ ó sọ ọ́ daláṣọ. Ẹni tí ò níyàwó, ìmọ̀ ó sọ ọ́ níyàwó. Ẹni tí ò lẹ́bí tó kú òun nìkan, ìmọ̀ sọdọ̀ yóò sọ jò nìkan lọ. Sheikh Adam Abdullahi Al-Ilori alayhi rahmatullah, bàbá wa dáadáa, bàbá wa dáadáa, Ọlọ́run dákun mọ́sà bá foríjì wọn. Bàbá Sheikh Adam sọnù takọ, wọ́n ní kuntu wahida sirtu adida. Wọn láwọn àwọn nìkan làwọn ríra wọn tẹ́lẹ̀, àwọn wá di thousands, àwọn di millions. Ọmọ kéwù Sheikh Adam àtàwọn ọmọ ọmọ kéwù wọn. Ẹ wo ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí wọ́n ń sọ, kíkọ tí wọ́n kọ́, tó bá wo bá ṣe kọ ọ̀rọ̀ yẹn kalẹ̀, ọ̀rí pé nìyí ń dúpẹ́ fọlọ́run nù orin tán fi dúpẹ́ fọlọ́run, tán fi máa bẹ lọ́run, tán fi dúpẹ́ fọlọ́run. Pípé ni mo mọ̀ dúpẹ́, èmi tó yẹ pé èmi nìkan mo dábẹ̀rẹ̀ mọ́ríkàsì yìí, sírìtò àdìdà, èmi ni wàá níye mọ́ yìí, ọmọ kéwù mi ò níye mọ́, àwọn ọmọ ọmọ kéwù mi ò níye mọ́ káàkiri yìí. Bó ṣe ṣe fún wọn yẹn ló ṣe fún àìmọye àfa. Ẹ wò ó lé ní tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ níbi tá a jókòó yìí, àwọn organizer wa, àwọn wà lamẹ́ríkà, ibi tá a wà yìí, àwọn wà níbi tá a wà yìí, àwọn tó ń gbọ́ wa, àwọn wà káàkiri káàkiri. Lẹ́ẹ̀kan náà dẹ̀ ń dakọ̀ Ibn Qayyim, à ń sọ̀rọ̀ Ibn Qayyim. Ẹ mọ̀ pé Ibn Qayyim ti di, ó ti kú òléyìn kan, ó ti di millions, ó ti di if not billion. Ó ti kú òlóhùn nìkan, wọ́n ń dákọ̀ rẹ̀ káàkiri. Gbogbo àtọ́ bá dákọ̀ Ibn Qayyim, ẹni tó sọ pé rahimahullah, ẹni tó sọ pé alayhi rahmatullah, ẹni tó sọ pé gafarallahu lahu, allahumma gfir lahu, wọn wá ń tọrọ àdúrà fún káàkiri ayé. Ìtumọ̀ pé èmi nìkan ni mí tẹ́lẹ̀, mo ti di àìmọye nìyẹn. Ọ̀rọ̀ àfáà Ibn Qayyim náà là tún sọ yìí. Bàbá yẹn sọ pé ní bí màá ṣe máa ń ṣe nù, ìmọ̀ ní máa change nǹkan lọ́nà bẹ́ẹ̀. Ó ní pé ní kama thabata fi sahih min hadith Zahari an Abi Tufail, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ní ó fi ẹsẹ̀ rinlẹ̀ nínú hadith anabi sallallahu alayhi wa sallam tó jẹ́ hadith sahih, ní pé ní kíni à ń pè ẹnìkan ní Nafi'u bin Abdul Harith. Nafi'u bin Abdul Harith yìí láyé Sayyidina Umar radiyallahu ta'ala anhu, Sayyidina Umar ó ista'malahu ala Makkah al-Mukarrama. Sayyidina Umar fi ṣe, ó fi ṣe olórí Makkah láyé rẹ̀. Sayyidina Umar ó fi ṣe olórí Makkah, fìyàn ṣe gọ́vánà sí Makkah pé wọ́n ní kó máa darí Makkah. So nígbà tó yá, Sayyidina Umar radiyallahu ta'ala anhu, Sayyidina Umar bá nìkan lọ lè pè wá. Nígbà tó lọ bá ó gbọ́dọ̀ Sayyidina Umar, Sayyidina Umar bá sọ pé ní ah, báwo ló ṣe jẹ́ ọwá ọtí wá bá wa bàtà ní tá khalifa ní àpè wa tó dọ́dọ̀ wa yìí, man istakhlafta ala ahli alwadi, tálẹ́ni tó fi ṣe khalifa? Gẹ́gẹ́ bí wípé ní tí president bá fẹ́ jáde, yóò ṣe kí ni? Yóò hand over governance. Tó bá jẹ́ government president gidi, ó gbọ́dọ̀ hand over governance fún vice president. Àǹfààní vice president inú ta ló yàn tó hand over, ọ hand over àlámọ̀rí àwọn mùsùlùmí Mákà lọ́wọ́ ńgbà tá a pè ọ́ tó ń bọ̀ wá dọ̀ wa? Ó bá sọ yìí pé ní òun ti hand over rẹ̀ sí ọwọ́ Ibnu Abza. Ibnu Abza yìí, Sayyidina Umar ní pé Ibnu Abza ta ní jẹ́ báwọn, ìmọ̀ ìgbórúkọ rẹ̀ yìí, ìmọ̀ rí. Ó bá sọ pé ní Ọ̀kan nínú àwọn mawalina, ìkan nínú àwọn ẹrú wa ni. Ẹ máa gbọ́, ìkan ni nínú àwọn ẹrú wa. Ah, Sayyidina Umar sọ pé ní Ibn Abza, man huwa Ibn Abza, man Ibn Abza, ta náà ń pè báwọn? Ẹ̀yìn gbọ́ orí àgbọ́, laysa lahu sha'nu yudhkar, kò sí àgbókọ rẹ̀ nínú Mẹ́kà. Ọ sì wá lè kọ́rọ̀ gbogbo mùsùlùmí ọlọ́pọ̀lọpọ̀ pé ń bẹ́nu wọn, àwọn onímọ̀ ń bẹ́nu wọn, àwọn fíkì ń bẹ́nu wọn, àwọn ní hadithi ń bẹ́nu wọn, àwọn tó há Kùránì ń bẹ́nu wọn. Wọ́n sì wá kọ́rọ̀ ọ̀rọ̀ mùsùlùmí lọ lọ́wọ́. Ẹ̀gbọ́n nǹkan tó sọ bàtí Umaru níta ní jẹ́bẹ̀, ó lọ́kàn nu ẹrú ni. Umaru náà sì wá kọ́rọ̀ mùsùlùmí lé ẹrú lọ́wọ́. Ó ní fa innahu, ó ní mo ṣe bẹ́ẹ̀ li annahu talin li kitabillah qari'in, li annahu qari'un li kitabillah, nítorí pé ní ẹnìkan tí máa ka alukur'an púpọ̀ ni. Yàní hafidhun li kitabillah, ó alukur'an bẹ lórí ẹ̀, ń sì máa lò ó. Kò há sórí lásán bí ẹran harahara, ó há sórí a sì tún máa lò ó. Wa huwa alimun bil fara'id, ó tún wá jẹ́ ẹnìkan nínú màtá nábì ní yóò tètè tán láyé tí ò ní ṣẹ́kù mọ́, òun ni ìmọ̀ ogun pínpín. Ó jẹ́ ẹnìkan tó jẹ́ kó mọ̀ ń pa ìmọ̀ ogun pínpín púpọ̀, ó mójútó púpọ̀, Ọlọ́run bá sì fún un. Sayyidina Umar ó ní tọ́ ṣé ìdí tó fi so lórí lé wọn lérí nu? Amma inna nabiyyakum, ọ̀wárí nítorí pé anabi sallallahu alayhi wa sallam ti ṣe anabi yín tí mo jẹ́ khalifa rẹ̀, faqad qala, mo ti gbọ́ orí tá anabi sọ pé ní inna Allaha yarfa'u bi hadha al-kitabi, Ọlọ́run ọba ó máa fi ìmọ̀ yìí, yóò máa fi al-Qur'an al-Karim tó sọ pé ní tó ọlọ́kùnrin yìí tó ló há sórí tó ní pé máa ń tọ̀ yìí àti ìmọ̀nù rẹ̀ tí í ṣe ilmul fara'id nínú al-Qur'an náà ti mú màá náà jáde tó ní pé ló mọ̀ yìí, Ọlọ́run máa fi gbé aqwaman, yóò máa fi elevate àwọn àjọ kan, wa yada'u bihi akharin, yóò sì máa mú látara pé ní téèyàn bá kọ ẹ̀yìn sí ìmọ̀ yìí, yóò sì mú láti orí òkè ọlá, yóò sì sọ dẹni lẹ̀. A kàn wábi láti máa sọ story lásán, my dear brothers and sisters. Tí àáfàá bá dúró dáadáa bó ṣe yẹ kó dúró, mi ò sọ wájú yín pé mo dúró dáadáa bó ṣe yẹ kí n dúró. Ọlọ́run má bàṣẹ gbogbo wa jẹ́ wájú Ọlọ́run. Mo dẹ̀rò pé wọn náà ò gbọdọ̀ fọwọ́ sọ̀yà pọ̀ dúró dáadáa bó ṣe yẹ kó dúró, gbogbo bí màá bá ṣe wọlé tó. Àmọ́ èyí tó jódodo ọ̀rọ̀ ńbẹ̀ ni pé tí àáfàá bá dúró bó ṣe yẹ kó dúró, yarfa'uhu Allahu bi hadha al-kitab aw bi hadha al-ilm, ìmọ̀ alukur'ani, ìmọ̀ alukur'ani, gbogbo ọ̀ràn àmọ́ tó bá ló fẹ́ mọ̀ kó fẹ́ kọ́ láyé, ọ̀ mu, ọ̀ jẹ, ọ̀ sẹ́kùnú alukur'ani ni, torí ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Òun nìkan náà sì ní ọ̀rọ̀ tó jẹ́ pé ó bá náà mu, ó bó ni mu, ó ń bọ̀ la mu, yóò sì tún máa bá a lọ mu gbére ayérayé ni. Ní títorí pé níbi táyé lọ lè fẹnu sọ náà ni ìgbà táyé ó parẹ́, làbárí ìgbà náà ti bẹ̀rẹ̀ Al-Qur'an, àlàyé ẹ̀ ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Another life tá tún máa lò nígbà tọ́lọ́ bó ṣe bí ó ṣe dájọ́ ẹni tí ó bá lálejò náà ẹni tí ó lọ nù náà. Òun life yẹn wá ní àbàdíyà ni, endless life ni, kò lópin, ó ti wá wà ń bẹ̀. Ó ti wà ń bẹ̀. That is Quran for you, my dear brothers and sisters. So ìmọ̀ Quran yìí, yarfa'u Allahu bihi aqwaman wa yada'u bihi akharin. Ọlọ́run bó wọn fi elevate àwọn èèyàn. Ẹ̀yin náà wà ìmọ̀ iye ẹni tí ẹ pé kò tiẹ̀ tẹ́ ẹ bá rí sí gẹ̀ẹ́rò pé kí lè léyìí akótó bá nu níbò ní àwọn ń sọ̀rọ̀ yìí. Tí ó bá sì bẹ̀rẹ̀, ẹ wo Facebook ṣe dàlẹ́ níjọ́ mẹ́ta, tó bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí Facebook ń sìn, gbogbo kálukú lọ lè pété ni. Lẹ́ni tí ń sọ ìmọ̀ ẹ̀sìn ní ń wí o, ayé ó sì lọ lè máa gbọ́ ìmọ̀ ẹ̀sìn lára ẹ̀. Àwọn èèyàn ó sì tún fẹ́ lè máa fẹ́ràn rẹ̀ ju ara wọn lọ, wọ́n fẹ́ lè máa fẹ́ràn rẹ̀ ju ọmọ wọn lọ. Ìfẹ́ kílẹ̀ rò pé máa ń bẹ lára ẹlòmíì. Ẹ wo for example, ẹ wo mo máa ń wo gbà míì tí Mufti Menk bá ń ṣe live video, àwọn míì tó bá kọlù wọn báyìí tó bá ní ẹ Mufti Menk, wọ́n máa hàn bí wà pé bóyá wọ́n rí America singer abẹ́rẹ́ nìkan. Kò sí nǹkan kan kan tí wọ́n kò sí nǹkan pọ́nlé lára ẹ̀, kò sí nǹkan àmọ́ Mufti Menk mọ́, kò jẹ́ sí nǹkan kan lọ́dọ̀ wájú pé ló ní mọ̀sálàmù lọ. Bẹ́ẹ̀ làáfà àdúgbò tiẹ̀ náà tó ń pọ́nlé yẹn. So pààtì alákọ̀ọ́kọ́ nù pé Umaru ẹ pé Sayyid ẹ Sheikhuna Al-Jalil Ibn Qayyim ní pé ìmọ̀ máa elevate yẹn, ìmọ̀ á máa pẹ́ni tó bá wà lára ẹ̀ lé. Ó wá fi kan parí ọ̀rọ̀ yìí tó ní agbára, ó ní wa yada'u bihi akharin. Àwọn èèyàn tí wọ́n bá lo ìmọ̀ bó ti yẹ kán lò ó, ìmọ̀ máa sọ wọ́n dé èèyàn yẹ̀yẹ́ ni. Al-Qur'ani tẹ́ ẹ rí yẹn, ìdá olójú méjì ni o. Téèyàn bá lò bó ṣe yẹ kéèyàn ó lò, wàláhì ó ti yàn wà lìjánná.
Téèyàn bá lo alukur'ani bí ó ṣe yẹ kéèyàn lò, èyí ń hà sórí alukur'ani náà ni, òun náà ni tó o bá kọ ẹ̀yìn sí, òun náà sì ni ó tìyàn gbọ́ngbọ́n, yóò sì tìyàn lọlé náà. Nínú akhtaru shay, èyí tó lóògùn jù tá a wà láyé lásìkò ẹ̀ tí mo sì rò kó bí tọ́pìkì yìí lọ́dọ̀ àwọn organizer náà ní pé ní tagan làáfà tagan làáfà tálùkùránì ní apọ́nlé, irú ìran wo gan làáfà tálùkùránì pọ́nlé, irú èèyàn wo ni èyí òun ni ó máa jẹ́ another topic wa. My dear brothers and sisters, ẹ má jẹ́ àdúró síbẹ̀. Àyà méjìlá kà yìí, a sì fi ọ̀rọ̀ àfa wa hadith tí mo kà yìí, tẹ́ bá lọ wo Sahihu Muslim, hadith mamu wa Muslim, tẹ́ bá lọ lè wo Sahihu bàbá náà, ẹ bá hadith yìí ń bẹ nínú Kitabul Musafirin, ẹ bá ń bẹ. Tọ́ àyà kẹta tí mo wá fún yín nínú Alukur'an, Ọlọ́run ọba fúnra rẹ̀ tabaraka wa ta'ala azza wa jalla, Ọlọ́run ọba ọba lẹ́kíọ́lá, ọba tí ò sírú ẹ̀, Ọlọ́run ọba sọ, ó ní wípé nínú innama yakhsha Allaha min ibadihi al-ulama. Ọlọ́run ọba sọ wípé ní àníṣe dájúdájú àwọn tí wọ́n páyà Ọlọ́run ọba jù, tí wọ́n máa ń páyà Ọlọ́run. À ń sọ̀rọ̀ lórí normality, bó ṣe yẹ kí nǹkan rí, àti sọ̀rọ̀ lórí abnormality, ká bá nǹkan tó yẹ ká bá in the right way, ká wá bá upside down, àti sọ yẹn. À ń sọ̀rọ̀ lórí bó ṣe máa ń rí. Innama yakhsha Allaha min ibadihi al-ulama, àwọn àfáà làwọn tó máa ń páyà Ọlọ́run. Àyà Kùránì ló sọ ọ́.
Àwọn tó ń bẹ̀rù Ọlọ́run.
Àwọn tó máa ń bẹ̀rù Ọlọ́run, àwọn Ọlọ́run ọba ṣe iqtiranul khashiya, ìpáyà òun Ọlọ́run, Ọlọ́run ọba ṣe pẹ̀lú àwọn àfáà.
So ẹni tó bá mọ kéwú tí ò ní bẹ̀rù Ọlọ́run kò pé, kì í ṣàfà.
Tó nísìn definitely nísìn tá a bá bẹ̀rù, ṣé ìyí ń wá mí nígbà tó lọ sọ pé àwọn àfáà al-ulama ló sá pé gbogbo amọ̀mí ni al-ulama, ulama, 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 àwọn àfáà, àwọn àfáà, àwọn àfáà. Al-ulama warathatul anbiya, gbogbo everybody ló mọ̀. Àwọn àfáà ló jogún àwọn ànábì Ọlọ́run, kíní kan tá a máa jó sí gbogbo ẹ̀, òótọ́ ni. So ṣé ọ̀rọ̀ ayá Kùránì tí wàá mìíràn wípé ní kò wá sí àfáà tí ó ṣé gbogbo àfáà yìí ló wá ní kásíyà, gbogbo àfáà yìí ló bẹ̀rù Ọlọ́run? Rárá o, kò sínú àlàáda Ọlọ́run. Ọlọ́run kápá kó ṣe bẹ́ẹ̀, àmọ́ Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Ṣé àáfàá tí ò wá bẹ̀rù Ọlọ́run ṣóun náà wà nú ẹni àpọ́nlé? Another ìbéèrè, another topic. Àmọ́ nú àyà Kùránì nígbà tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú ìpè ní à ẹ mọ̀jà tiẹ̀ tí lọ ké tí kàáfà kí là ń pọ́nlé lára àfà gan nínú mo fi ní mímọ̀ là ń pọ́nlé lára àfà. Ìmọ̀ tá à ń pọ́nlé lára àfà yìí, ṣáwà là ń ṣe tara wa ni àbọ́lọ́hun ọba gan ni á pọ́n ìmọ̀lé ìní ń tírètì fún yín lọ́wọ́ yìí. Ẹni tó bá yẹ̀ ṣe ń jọyìn wa, Ọlọ́run fún rẹ̀ ẹ pọ́n mọ̀lé bí tí ń lọ nìyẹn. Àyà kẹta tí mo mú wá fún yín nù. Àyà ẹlẹ́ẹ̀kẹrin, ẹ̀yin ọmọ ìyá mi nù Islam, Ọlọ́run ọba fún rẹ̀ sọ, ó ní shahida Allahu annahu la ilaha illa hu. Ọlọ́run ní òun jẹ́rìí, shahida Allahu, ẹgbọ́ àyà yìí o. Ọlọ́run lóhun ọba tóun dá èmi àti ẹ, òun fúnra òun jẹ́rìí pé ní kò sí nǹkan kan tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn fún, kò sí ọba kankan, kò sí nǹkan kankan. Kìí ṣe pé kò sí nǹkan kan táwọn èèyàn máa ń sìn, àwọn èèyàn ń sìn tó pọ̀. Kódà chájà àwọn èèyàn fẹ́ lè máa sin ibi táyé dé yìí. Àwọn èèyàn ń bọ yẹ̀pẹ̀, àwọn èèyàn ń bọ òrùn, àwọn èèyàn ń bọ ná. Ẹ̀tì ẹ̀wá sí ṣé àmì báyìí yóò sú yín. Wọ́n ń bọ màálù, wọ́n ń bọ ẹran, wọ́n ń bọ rádaràda, wọ́n ń bọ ẹja, sí báyìí.
Bẹ́ẹ̀ni, wọ́n ń bọ màálù.
Bèbí ṣebí èrè tí ẹ̀ náà ń gbẹ́ ní gidi Nàìjíríà láfíríkà, bèbí tó jẹ́ pé bèbí plastic bèbí wọ́n gbé sínú ṣọ́ọ̀bù, wọ́n dẹ̀ mọ́ bọ́. Ẹni tó dẹ̀ gbé sínú ṣọ́ọ̀bù yìí, mọ́tò ẹyọ kan tó bá tún ṣe, mọ́tò ẹyọ kan tó bá tún ṣe, bóyá bí mọ́tò ₦200 million ni. Ó pọ̀ bẹ́ẹ̀ tí ẹ mọ̀ rò pé orí tiẹ̀ dàrú ni. Kí ló wá ń béèrè lọ́wọ́ eléyìí? Ṣé lè ní ṣe tó ti lówó, tó ti ní gbogbo ẹ̀ yìí?
Bèbí tí ò gbọdọ̀ jábọ́ síná tó máa jóná.
Bèbí tí ò gbọdọ̀ jábọ́. Ìkànnì workshop tí mo máa ń lọ, tí mo máa ń ṣe tún mọ́tò mi ṣe ń gbà kan, Chinese ni. Mo máa ń bá ṣàwádà pé ah, bèbí yìí gan obìnrin tí ẹ tún ní ipe ní ah, ṣé fọ́tò ìyàwó rẹ ni? Mo máa ń bá ṣàwádà pé ṣé fọ́tò ìyàwó rẹ ni? Yóò wá bínú, yóò ní pé Ọlọ́run ah, Ọlọ́run rẹ yìí, ìgbà tó lọ sí kinní lẹ́ẹ̀kan, èmi ti gbé tùràrí tó gbé sí, mo ti gbé kókò sí nǹkan kan fún mi. Ó ní ẹ́, mo ní ẹ́. So ọpọlọ tiẹ̀ náà pé bí tèmi náà ṣe pé wọn, Ọlọ́run fún ní mọ̀nà.
Allah.
Ọlọ́run wá ń sọ pé ní kò sí, àwọn èèyàn máa ń sin tó pọ̀, àmọ́ kò sí tó lẹ́tọ̀ọ́ sí sísìn tó ju òun Ọlọ́run ọba lọ. Òun Ọlọ́run tó lẹ́tọ̀ọ́ sísìn yẹn, òun wá ń ṣe ìjẹ́rìí pé kò sí ẹlòmíì tó lẹ́tọ̀ọ́ ká máa sìn ju òun lọ. Ọlọ́run ní bẹ́ẹ̀ náà mo náà tó tún jẹ́rìí pẹ̀lú mi. Àwọn màláíkà, ta ní jẹ́ màláíkà? Àwọn ẹlẹ́dá tọ́lọ́run ọba dá, wọn yìí ṣẹ lọ́hùn, wọn yìí jẹ, wọn yìí mu, wọn yìí fẹ́yàwó, wọn yìí bímọ, wọn yìí sùn, kìí rẹ̀ wọ́n. Ẹ̀dá mímọ́ ni Ọlọ́run dá wọn látara àmọ́lẹ̀. Ọlọ́run náà, àwọn àjọ mímọ́ yìí, àwọn náà ń bá ń bẹ̀mí Ọlọ́run bá jẹ́rìí. Ẹ máa wo Ọlọ́run bá gbére ẹ̀ kalẹ̀, ó wá kọ̀nẹ́tì kankan míì mọ́. Tọ́ Ọlọ́run ọba yìí ó sọ fún wa pé òun ọba tó mọ́ lòun, Ọlọ́run ọba ọba tó mọ́ ni, ó clear. Tó bá tiẹ̀ kọ̀nẹ́tì àwọn màláìkà mára rẹ̀, ó jọra wọn. Ṣèbẹ́ ni mímọ́ làwọn náà, ó sì dá wọn nù mọ́lẹ̀. Wọn èyí sì lẹ́gbin rárá, màláìkà yìí lẹ́gbin. Àwọn tó ní ká máa ṣe ìbádà ń ṣe láti jọ̀ ǹdè ní ni. Àwọn tó ní tí ń rán káàkiri pé wọ́n lọ lè ṣe báyìí báyìí, wọ́n ń ṣe dè ní náà ni. Bó ṣe ti gbé wọn kalẹ̀ bẹ́ẹ̀ náà wà, bẹ́ẹ̀ sì ni wọ́n wà àtàyà ọmọ ìdí wọn já ọ̀rọ̀ rẹ̀ níyàn rí. Tó bá pe irú àwọn yìí mọ́ra ẹ̀pọ́n náà jẹ́rìí, àmọ̀pọ̀ bá mímọ́ lòun tẹ́lẹ̀, àwọn èèyàn mímọ́ náà tún bá jẹ́rìí inú àwọn ẹ̀dá rẹ̀. Ọlọ́run ọba ò wá pe àlìjẹ̀nú sẹ́lẹ̀kẹta, kò wá pe àwọn èèyàn gan sẹ́lẹ̀kẹta, kò sọ pé ní wà násù, kò ní pé wà lìbáṣárù, kódà kò sọ pé ní wà lẹ́dínà àmànù, kò sọ pé ní àwọn èèyàn, kò sọ pé ní àwọn tó, kódà kò sọ pé àwọn tó gbọ́ Ọlọ́run bá gbọ́, bọ́lọ́run bá ṣe pọ́n ẹni tó gbọ́ Ọlọ́run bá gbọ́ tó. Ṣé ẹ mọ iye àyà tọ́lọ́run sọ pé yá ayọ́ alladhina amanu, alladhina amanu, innal ladhina amanu? Ṣé ẹ mọ iye àyà tọ́lọ́run sọ nínú Qur'an?
Kò níye.
Bí tọ́lọ́run bá ka ìmánì tó kakúndé, Ọlọ́run bá ní rárá, àwọn kan ní pèsè kẹta.
Púpọ̀.
Ẹ mọ tó pèsè kẹta ni.
Àwọn wo?
Ó wá sọ pé náà tóun ó pèsè kẹta ni pé wà ulul ilmi, àwọn onímọ̀. Wa ulul ilmi, ulul ilmi, àwọn onímọ̀ mọ̀lẹ́kẹta. My dear brothers and sisters. Qa'iman bil qist, la ilaha illa huwa al-azizul hakim. Kálukú gbogbo wọn tá a sọ yìí, wọ́n jẹ́rìí pé Ọlọ́run ọba yìí, òun náà lọ́ba tó gbọ̀ngbọ̀n ọba yìí, òun lọ́ba ọgbọ́n. Ẹ bá lọ́jọ́ ọgbọ́n lọ́lọ́run, ọlọ́gbọ́n lọ́lọ́run tó gbà látọ̀dọ̀ ta ni? Òun lọ́run ọba lọ́ba ọgbọ́n, òun lọ́ba yìí. Qa'iman bil qist, onímọ̀ wa gbọ́dọ̀ dúró déédéé. Onímọ̀ al-amiluna bi ilmihim, onímọ̀ tí ń lo ìmọ̀ ẹ̀, another topic, another day. Èyí tá a fẹ́ gbéyàwó lẹ́nu ni pé kí là ń pọ́nlé lára àfa? Ní tá à ń pọ́nlé lára àfa yìí, só yẹ ká pọ́n lé? Mo wá ń da yín lóhùn pé ee, ó yẹ ká pọ́n lé, torọ́ lọ́hùn tó dá yín tó dá mi, ó pọ́n lé. A sì ti rí ní tá Nabi sallallahu alayhi wa sallam náà sọ nínú ọ̀rọ̀ tá a kà fún wa pé bàbá wa Ibn Qayyim sọ. Àbẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ wá tún jẹ́ àpadà sọ́dọ̀ àfa wa náà. Ọwọ́ ọ̀rọ̀ Ibn Qayyim tí ń sọ yìí náà, ẹ bá a mọ̀ o, àlẹ́ rẹ ni tí ó fẹ́ wò ó. Tẹ́ bá lọ lè wo tíra tó ń pè ní Miftahu Sa'adati, Miftahu Sa'adati Darain, Miftahu Sa'adati Darain, Miftahu Sa'adati Darain, orúkọ tíra yẹn nìyẹn. Bàbá Ibn Qayyim náà ni wọ́n ṣe tíra yẹn. Wọ́n fi sọ̀rọ̀ nípa fi manshur min wilayatil ilm, nípa ọ̀rọ̀ àpọ́nlé mà náà ni bàbá yẹn fi sọ. Ẹ jẹ́ àpàdà sọ̀rọ̀ tí bàbá wa yìí sọ níbi ní pẹ̀lú tafsiri àyà yìí. Qala Ibn Qayyim alayhi rahmatullah, bàbá Ibn Qayyim sọ pé ní istashhada Allah subhanahu wa ta'ala ala ajalli mashhudillah, nǹkan tó pàtàkì jù lọ́dọ̀ Ọlọ́run ọba tó pe àwọn èèyàn jẹ́rìí. Ọlọ́run pé ó ní àwọn alágbájá náà rí, àwọn alágbájá náà jẹ́rìí against ara wọn tó bá di jáàlì kìámà. Èyí tó tóbi jù lọ́dọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run ọba tó pè jẹ́rìí, òun náà ní tawhid, ìmọ̀ Ọlọ́run ọba lọ́kàn. Ìpè ní la ma'buda ghayra Allah, kò sẹ́ni tá a máa ń jọ́sìn fún tó ju Ọlọ́run ọba lọ. Ọlọ́run ọba wá fẹ́ pè èèyàn, ó wá fẹ́ pè jẹ́rìí ńbẹ̀. Ọlọ́run ọba wá pe àwọn ẹni mímọ́ jẹ́rìí. Wala ghayrahum minal bashar. Ẹ máa gbọ́, kò pé ẹlòmíì nínú ìran àwọn èèyàn, kò pé olówó jẹ́rìí, kò pé olódodo jẹ́rìí, kò pé olóòótọ́ jẹ́rìí, kò pé ẹni tí yọ zàká jẹ́rìí, kò pé ẹni tí ń gbàwẹ̀ jẹ́rìí. Ẹ wo àwẹ̀ ṣe lágbára tó lọ́dọ̀ Ọlọ́run. Kò pé àwọn ṣùhàdá, kò pé wọ́n jẹ́rìí. Kódà kò sọ pé náà tán kú sógun Badar, kò sọ pé tán kú sógun Uhud, kódà kò sọ pé wọn sàhábà. Àwọn onímọ̀ ìní mímọ̀ sí ní látijọ́ tálíkì àmọ̀ ti bẹ̀rẹ̀ títí díjọ́ tó yẹ parí ní Ọlọ́run máa ṣe ní mímọ̀. Àfàwà Ibn Qayyim wá lísì ọ̀rọ̀ bíi mẹ́rin nínú ẹ̀.
Ó ní istishahaduhum, ó lágbọ́dọ̀ kíyèsí nǹkan mẹ́rin nínú àyà yìí. Istishahaduhum duna ghayrihim min al-bashar, Ọlọ́run ọba fi wọ́n jẹ́rìí, ó pè wọ́n mára mọ́dọ̀ ààrẹ àwọn onímọ̀ yàtọ̀ sí ẹnìkankan náà àwọn ẹ̀dá yòókù. Iqtiranu shahadatihim bí shahadatihi, Ọlọ́run ọba fi ìjẹ́rìí wọn, ó fi kẹ́gbẹ́ pẹ̀lú ìjẹ́rìí rẹ̀ àti ìjẹ́rìí màláíkà. Abẹ́ẹ̀rí nǹkan. Waqtiranu shahadatihim bí shahadatil màláíkà, ó fi ìjẹ́rìí ọ̀rọ̀ wọn, ó fi ṣe dédé tán màláíkà náà. Subhanallah. Èyí tó sì dájú jù ní pé ní Ọlọ́run ọba yìí fi ẹnìkankan jẹ́rìí inú ẹ̀dá rẹ̀ àyàfi udul, àyàfi àwọn ẹ̀ṣà èèyàn, àwọn tí wọ́n dúró déédéé nú àwọn èèyàn Ọlọ́run ọba máa fi ń jẹ́rìí. Ayé ẹlẹ́ẹ̀karùn-ún tí mo fẹ́ ká dúró sórí ẹ̀ ní pé ní Ọlọ́run ọba tún sọ wa qul rabbi zidni ilma.
Ilma.
Ọlọ́run ọba sọ, ó ní pé ní ká nábì máa tọrọ ìmọ̀ ní gbogbo ìgbà. Ìyẹn náà ẹ wo bí ìmọ̀ nábì dé, ẹ wo àhàdíìsì tó fi ròyìn ìmọ̀ nábì sallallahu alayhi wa sallam, ẹ wo bí mọ̀ rẹ̀ ṣe lágbára tó. Ọlọ́run wa tún ní pé kí ó sì máa tọrọ wa qul rabbi zidni ilma, máa tọrọ kọ́lọ́run bá ṣàlékún mọ̀ fún ojoojúmọ́.
Ilma.
Kò ní ṣàlékún owó, kò ní ṣàlékún bẹ̀rù Ọlọ́run, kò ní ṣàlékún ikhlas, kò ní ṣàlékún, kò ní àlékún mímọ̀. Ẹni tó bá ní mímọ̀, ìmọ̀ àmọ̀lò, ìmọ̀ kìtáàbù wa sunna, òun lẹni tí yóò máa tọrọ àlékún, yóò máa tọrọ àtibọ̀tán rẹ̀, yóò máa tọrọ ikhlas fil amal, yóò máa tọrọ taqwa, yóò máa tọrọ bẹ̀rù Ọlọ́run, yóò máa tọrọ ká má ṣe kárí ni, yóò máa tọrọ pé gbogbo tóun ṣe kó jẹ́ torí tọlọ́run, yóò máa tọrọ kọ́lọ́run bá ṣe kú nírọ̀rùn fóun, yóò máa tọrọ kọ́lọ́run sọ̀hún kúrò nínú àwọn àìsàn káìsàn, yóò máa tọrọ kọ́lọ́run kó sọ̀hún nínú zawalu ni'ma, inú kọ́lọ́run má gba ìdẹ̀ra rẹ̀ lára òun, yóò máa tọrọ kọ́lọ́run ọba kó má sọ òun nù lẹ́yìn ìgbà tó ti fi òun mọ̀nà. Ẹni mímọ́ ẹ̀ tó nímọ̀ ẹ̀sìn ní tọrọ rú ẹ̀. Ọlọ́run ọba máa dákọ̀ àwọn nǹkan wọ̀nyí ni ó wá ní ká náà máa tọrọ àlékún mà tọrọ mà kó tó bá ti ní mímọ̀ yóò mọ tó yẹ kó ń tọrọ. Dear brothers and sisters, so ibi tá a dúró lẹ́nu ni lórí ọ̀rọ̀ yìí. Our next topic will be inshallah Rahman. A ti mọ kí là ń pọ́nlé lára àfa, a sì ti mọ ǹjọ́ ilé tó ká pọ́n àfa lé, a ti mọ̀ pé mọ̀ là ń pọ́nlé lára àfa, kò sí nǹkan mẹ́ta pọ́nlé lára àfa tó jù máa lọ. Ǹjọ́ yẹ ká pọ́n àfa lé, a ti mọ̀ pé ó yẹ ká pọ́n àfa lé, ẹ̀tọ́ wa pọ́n àfa lé. Nítorí kí wá ni? Nítorí pé Ànábì sallallahu alayhi wa sallam náà ká àfa kún. Ọlọ́run ọba tó wá dá ànábì tó dé mi àti ẹ̀gán, ó kà ń tà ń pọ́nlé lára àfa yẹn, Ọlọ́run náà pọ́nlé. So dandan àápọn ní mímọ̀ líle, a kì í yẹ̀yọ́ ní mímọ̀. Iṣẹ́ tọ́pìkì tiwa tí wàá kù ní pé ní táwa lo ní mímọ̀ tó lẹ́tọ̀ọ́ àpọ́nlé, báwo sì ní déédéé bá a ṣe lè pọ́n wọn mọ́,
Tá a fi ní tún kọ lọ́lọ́run.
ta ló ẹgbọ́n mi yé, ta lè ní mímọ̀ tó lẹ́tọ̀ọ́ ká pọ́nlé, báwo la ṣe lè pọ́n wọn mọ́, kí sì tún ní iṣẹ́ wọn, kí ni responsibility wọn, kí ni tọ́wọ́rọ̀ máa discharge, kí ni iṣẹ́ wọn, kí ni iṣẹ́ ní mímọ̀ tá à ń sọ, irú mímọ̀ wo tí o bá ti ṣe ní mímọ̀ yìí ń bẹ́ẹ̀ kò deserve àpọ́nlé rẹ̀ nù.
Ipa wọn.
Ọ̀nà wo làá fi wá pọ́n wọn lé? Pẹ̀lú ògo Ọlọ́run, a máa mú wá sí ti yín lórí platform wa kan yìí náà lẹ́yọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ní déédéé ìgbà tọ́lọ́run bá ní káyè máa gbà wá sí. Wala la hawla wala quwwata illa billah.
Illa billah.
Hadha wa sallallahu wa sallama ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. A dúpẹ́ fún Ọlọ́run, a sì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn sheikh wa. Kí Ọlọ́run jọ̀ọ́ kó jẹ́ kí a rí wọn pẹ́, kọ́lọ́run má dàlù wọn láyà gbogbo bí wọ́n ti ń gbìyànjú. Torí ẹni tó bá Yorùbá ní ẹni tí kòkó ẹ bá yè òun ló mọ̀gí lọ. Ẹni tó bá ṣe Islam tó bá ràlùjọ náà wọ̀, àwọn èèyàn máa ń ní nínú àwọn ìgbàgbọ́ kan tàbí kí n láwọn ìròrí kan, àwọn èèyàn máa ń sọ pé kéèyàn yé tọrọ pé ẹ Ọlọ́run à torí kó máa fi mí síná ni mo ṣe ń sìn ẹ, má fi mí síná. Ó tó torí téèyàn bá wí bẹ́ẹ̀ ó tó inú Ọlọ́run ò kò ṣe kò inú ayé gan ò rọrùn ká má ṣẹ̀ṣẹ̀ wá nínú ọjà náà mọ̀. Kọ́lọ́run jọ gbogbo bí wọ́n ṣe ń gbìyànjú kí Ọlọ́run àníyàn wọn kọ́lọ́run kó fi kíláàsì dáadáa síbẹ̀ tó jẹ́ nítorí tọlọ́run, kọ́lọ́run má sì dàlù wọn láyà.
Àmín.
Gbogbo bá a ṣe wí bẹ́ẹ̀ Ọlọ́run jó rí bẹ́ẹ̀ fáwa náà àti ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa.
Àmín. Àmín.
Reason tá a fi mú àwọn irú nǹkan báyìí wá, òun ni pé ká lè ṣàlàyé kó lè yé wa, torí pé ìwòye wa láwùjọ òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ ṣìnà. Àwọn bàbá wa, ẹ má bínú o, wọ́n máa ń dá wákà kan, wọ́n á ní tọ́bẹ̀ bá bàjẹ́, wọ́n á ní ká fi iyọ̀ díẹ̀ sí i, tó ń jẹ bá bàjẹ́, wọ́n á ní ká fi iyọ̀ díẹ̀ sí i, tí iyọ̀ bá bàjẹ́, kí la ó fi tún yọ̀ ṣe? Kí la ó fi tún yọ̀ ṣe? Iyọ̀ ayé làwọn àfà, wàláì kò rújú. Tó bá jẹ́ pé ibi tí ẹ̀sìn ti dá, tí ayé ti dá, àfà lànàbì, ọ̀gá àfà lànàbì, ó dẹ̀ rúlu gbogbo ayé. Gẹ́gẹ́ báwọn àfà ṣe sọ fún wa, ànábì ó jẹ́ olórí mùsùlùmí ní gbogbo Mecca, ó jẹ́ ní Qatar, ó jẹ́ ní Yemen, ó jẹ́ ní Habasha, ó jẹ́ káàkiri lọ bẹ́ẹ̀ ní gbogbo ayé. Kò dẹ̀ kọ́lé, kò tiẹ̀ kọ́lé kan. So ó túmọ̀ sí pé ìjẹ́ olórí, ìjẹ́ àfà, ìjólórí náà ni, torí pé àwọn èèyàn bùkátà sí wọn púpọ̀. Ṣùgbọ́n a wá rí i pé ó dàbíi pé àwọn èèyàn gan ò mọ irú àfà tó yẹ káwọn bùkátà, tó jẹ́ pé onímọ̀ re tí kìí ṣe onímọ̀ èṣù, number one. Number two, ìtanijí fún àwọn àfáà náà láti mọ̀ pé ah, jẹ́ ibi tí mò ń gbà yìí, ah, ó dẹ̀ pé Dr. Maruf dẹ̀ sọ nǹkan báyìí o, ń tọ́ dẹ̀ kà yẹn òótọ́ ni o, bóyá ó ti gbàgbé, kó tà òun náà jí pé ah, ibi tí mò ń lọ yìí ó dàbí pé kò dáa tó. Kí Ọlọ́run jọ, pàtàkì ń tá a fẹ́ kí gbogbo wa jèrè nínú lecture ìkọlọ̀ má ṣàìjà jèrè ẹ̀, kọ́lọ̀ gbàdúrà wa.
Àmín.
Òun gangan ni kókó ń bẹ̀. Gẹ́gẹ́ bọ́n ṣe ń sọ, wọ́n ní àwọn náà o, àwọn ò sọ pé àwọn mọ̀, ṣùgbọ́n ìtanijí. Ẹ rí i pé àwa mùsùlùmí, wàláhì, Ọlọ́run kẹ́ wa púpọ̀. Téèyàn tí bá jókòó, tí bá ń ronú nípa Islam pé ah, number one, ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, ó kọ́kọ́ jẹ́ kí n mọ̀ wípé mi ò rí ẹ̀sìn tàbí any field kan tó ní scholar tó dàbí Islam. Kò sí ẹni tó bá mọ̀ kó sọ. Tí àwọn èèyàn máa kọ̀rọ̀ lórí ogún pínpín, tó dẹ̀ máa ṣe ìwé ńláńlá báyìí, tíra ńláńlá báyìí tó lè tó 15, kò sí. Anybody tó bá mọ̀ kó gbé jáde, kò sí. Àfi tó bá tún máa mú ìmọ̀ ẹ̀ látara ìmọ̀ Islam ló kù tó máa tún jí àwọn people yẹn wò. Kò sí, kò sí. Inú àwọn oore tọ́lọ́run ṣe Islam nìyẹn. Imam Bukhari, kí Ọlọ́run lékún kẹ́ wọn.
Ya Allah ta'ala.
Wọ́n ṣe Wọ́n ṣe Sahih Bukhari.
Rahimahullah.
Ẹni tó fẹ́ ṣe Sahih Bukhari ha about more than thousands of hadith sórí. Irú bo lọ́lọ́run ṣerú ẹ̀sìn? Èmi ò tí ì rẹ́ni tó lè ka Bible word for word, mi rírí tó lè ha sórí. Ká má ṣẹ̀ṣẹ̀ wá ní irú muhata yẹn káwọn èèyàn kan ha sórí. Wọ́n wà. Islam lọ́lọ́run ṣe gbogbo rẹ̀ yìí fún, ṣùgbọ́n Islam tọ́lọ́run ṣe fún yẹn á máa wúlò tó bá jẹ́ pé mọ̀ Ọlọ́run àti tànábì òun lèèyàn bá lọ direct ara ẹ̀ sí, tí ò lọ gba ọ̀nà ọmọ èṣù ìmọ̀kímọ̀. Kí Ọlọ́run jọ kó má mislead wa, torí pé èèyàn náà ni.
Àmín.
So ohun tó wọ́n bá wa sọ, ẹ jẹ́ ká, torí mi mo sì máa tún tún wò, ẹ jẹ́ ká wa náà tún wò, ká tún tún gbọ́, ká má nfààní bẹ́ẹ̀. Oríṣiríṣi kan yé, wàláì wàláì, kí ló ṣe bá fi ń bẹ́ nìkan wí o. Oríṣiríṣi kan yé. Brọ́dà mi kan wọ́n ń bá mi sọ̀rọ̀ lánàá, kí Ọlọ́run má ṣàì bá wa tọ́jú brọ́dà náà, kọ́lọ́run dúró sí wọn dáadáa. Wọ́n wá ní ah, pé Islam ilẹ̀ Yorùbá, pé kí ló dé, wípé àwọn nǹkan yìí, àwọn Amẹ́ríkà tó tiẹ̀ jẹ́ pé ìlú Amẹ́ríkà náà wà, wọ́n ti kọjá ẹ̀ tipẹ́, kò ń ṣe issue. Tó bá bi wọ́n léèrè pé ah, ẹ ṣe ìkẹjọ, ṣé mo lè lọ ṣe oògùn tàbí talí tí màmá fi ta? À ń sọ fún ẹ pé shirik, wọn kì í compromise. Ṣùgbọ́n lọ́dọ̀ wa, a sì máa fà á pé téèyàn bá gún ọṣẹ yẹn, tí ò bá nígbàgbọ́ nú ẹ̀, tí ò bá kò dẹ̀ sí bí òun ṣe ní nígbàgbọ́ nú ẹ̀. Láṣẹ bùkátà sí kéèyàn wá àwọn àfa ẹ̀sìn Ọlọ́run, láṣẹ bùkátà sí wọn, kí Ọlọ́run bá jọ kó má jẹ́ kán gbẹ kán má gbẹ o, torí tí irú wọn bá gbẹ nílẹ̀, ah, wàláì, aburú ayé á tún pọ̀ sí o. Ọlọ́run jọ kó ṣàánú wa, kó dó tiwa o. Ẹ̀yin èèyàn wa náà, ẹ̀yin ìyá wa àti bàbá wa àti ẹ̀gbọ́n wa, àbúrò wa, lọ́kùnrin lóbìnrin, ẹ jẹ́ ká mọ nǹkan táwa náà máa listen sí o. Íńtánẹ́ẹ̀tì ṣòro gan-an o. In fact, tí n bá wo nǹkan míì báyìí, máa wò pé Ẹ̀ lanu títí báyìí pé nílé ayé yìí náà, láì ṣe ayé àwọn ànábì Musa, láyé 2020 làwọn èèyàn sì gọ̀ báyìí. Àbí ìgbà téèyàn bá ń bọ màálù, táàfà náà tó tún ṣe bẹ́ẹ̀ lẹ́yìn, tó ń lọ bọ màálù lẹ́yìn àfà, tóun náà tún léèrè inú ilé tó ń bọ lórí ikú tá a máa kú yìí náà. Tó bá dẹ̀ wò, àfẹ́ kú kọ́ máa pa wá. Ẹlẹ́ẹ̀kejì, kí a lè lówó. Ẹlẹ́ẹ̀kẹta, kí àwọn ọmọ wa ká lè kán má pa àwọn ọmọ wa. Ìkíláàsì èèyàn ti bàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti gbà pé nìkan lè pa wọn. Mo ní ìkíláàsì ìmọ̀ nìyàn, astagfirullah, ó ti bàjẹ́ torí pé Ọlọ́run ló lè pààyàn. Ìgbà tó bá ti sọ pé ẹnìkan lè pa ẹ́, kí ló dẹ̀ tún kù? Níbo ni kí wàá níṣẹ́ Ọlọ́run, kí lọ́lọ́run ń ṣe? So kí Ọlọ́run jọ kó má ṣàìjárí wọn pé ẹni tó bá fẹ́ pè wá, ẹ lè pè sórí nọ́mbà tá a fi sójú screen yẹn. Ẹ lè fi +13473033182, ẹ lè fi pè wá lórí bí WhatsApp call or whatever. Kí Ọlọ́run kó má ṣàìgbá ní ẹ̀sìn fún wa, kọ́lọ́run kó ṣàánú wa. So Sheikh,
Àmín.
ṣe mọ̀ pé lórí nǹkan tẹ́ ń sọ yìí, lórí tọ́pìkì yìí, á fẹ́ bí wípé àáfà téèyàn ti gbà pé àáfà dáadáa rẹ̀ pẹ̀lú ìròyìn tẹ kàjọ tẹ bá kà fún wa tí ta ti mọ̀ pé àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí ló lè rí lára àwọn àáfà. Tá a bá wá rí gbogbo nǹkan yìí tá a wá ń tẹ̀lé pé àáfà rẹ̀, àáfà rẹ̀ tó bá ṣe mistake ńkọ́, ṣé ó sì bùkátà ká pè sákèsí ni, àbí ká kàn wò pé kò má tà, pé ká filẹ̀, ká máa ignore ẹ̀, torí oríṣiríṣi ló wà o. Ọlọ́mọ kí ni kí la lè kí ni.
Ihdina sirata al-mustaqim. Ọlọ́run kó dákun kó ṣàlékún mọ̀nà gbogbo wa lápapọ̀.
Àmín.
Ṣe rí ibi tí àkọ́kọ́ náà, kò kọ́kọ́ sí ẹni tí ò lè ṣe mistake. Ẹni tí ò lè ṣe mistake, Ọlọ́run ọba ò dáa. Ìpè lágbájá ò lè ṣe mistake, Ọlọ́run ọba ò dáa. Al-ma'sum, ẹni tó jẹ́ ẹni tọ́lọ́run ọba sọ, àwọn náà làwọn ànábì Ọlọ́run alayhimu salatu wassalam. Kò sí ẹ̀dá tí ò lè ṣe mistake. Eléyìí ló yẹ ká kọ́kọ́ mọ̀. Tí àwa tá ń tẹ́lẹ̀ àwọn àfáà bá wọn pé kò sẹ́ni tí ò lè ṣe mistake, àti kọ́kọ́ mọ̀ yẹn, tán bá ṣe mistake, kò kọ́kọ́ ní bá wa lójijì. So ẹlẹ́ẹ̀kejì ni pé àáfàá tó bá jẹ́ àáfàá tó bẹ̀rù Ọlọ́run, mo ń tẹnu mọ́ kinní kan, irú èmi yìí, èmi náà mi lé ní mo bẹ̀rù Ọlọ́run, mo dẹ̀rù pé gbogbo wa náà ò gbọ́dọ̀ fẹnu wa sọ pé àwa la bẹ̀rù Ọlọ́run. Ẹ̀dá yìí sọ̀rọ̀ ẹ̀. Àmọ́ àáfàá tó bá bẹ̀rù Ọlọ́run, tó bá ṣe rí, tó bá ní conscience, tó jẹ́ pé òun náà Ọlọ́run ọba ṣàánú ẹ̀ pẹ̀lú pé kó lé ẹ̀jẹ̀rí ọkàn, kó lẹ́rìí ọkàn, kò gbọ́dọ̀ jọra ẹ̀ lójú. Téèyàn ò bá ti jọra ẹ̀ lójú, yóò mọ̀ pé òun ò pé. Ẹni tó bá ti wá mọ̀ pé òun ò Ẹni á gbà pé òun ò pé.
Á gbà pé òun lè ṣàṣìṣe.
Ẹni tó bá ti wá gbà pé òun ò pé, ó ti ju rẹ̀ ẹlẹ̀ fọ́lọ́, ti gbà pé òun lè ṣàṣìṣe nìyẹn. Téèyàn bá ti wá gbà pé òun lè ṣàṣìṣe, tẹ́ bá correct mistake ẹ̀, ẹ̀ gbọ́, kò ní di wàhálà. Nítorí pé kíni, a gbọ́dọ̀ máa dákẹ́ lórí mistake. Kì í ṣe pé mistake dé, èèyàn gbọ́dọ̀ correct mistake. Yìí tá à ń sọ kọ́ yẹn, èèyàn lè correct mistake, àmọ́ ti correct mistake pẹ̀lẹ́ ńlá kọ ó lábo.
Ó Mm.
Téèyàn ò bá múra, ẹni tẹ́ ẹ fẹ́ correct mistake ẹ̀ tó ṣe àṣìṣe, tẹ́ ẹ fẹ́ correct àṣìṣe rẹ̀, ìwọ náà sì tún kó sínú ẹbẹ́ṣẹ̀ lòún ṣẹ̀.
Irú nǹkan tóun náà ṣe.
Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn méjì ni. Ìzídà kó jẹ́ sí pé ní kò mọ̀ ìmọ̀ rẹ̀ ní bó ṣe mọ̀. So Anabi sallallahu alaihi wasallam, ó dáa kéèyàn lọ lè wá ìmọ̀ tó tó mọ̀ kó tó sọ pé òun fẹ́ òun ò jíṣẹ́ Ọlọ́run.
Lórí nǹkan tó ń sọ̀rọ̀
Bó èèyàn ò lè mọ̀ tán, àmọ́ kéèyàn ṣe pẹ̀lẹ́, kó sì mọ̀ pé tóun bá ṣe mistake, kí wọ́n pè òun lákèésí. Anabi kú ló ní pé ká jíṣẹ́ nípa òun, ká deliver message òun fáwọn èèyàn, kódà kó jẹ́ àyà kan. So téèyàn bá wá mọ̀ ní tí tá a fi ní dákẹ́ lórí mistake ni wípé tí èèyàn bá ṣe mistake nínú nǹkan tó jẹ́ pé kó yà báwọn tó ti lọ, ní pé ní kánú la yanhauna an munkarin fa'alu, àwọn èé kọ aburú táwọn àwọn yòókù wọn bá ṣe tán bá ṣaburú, wọn èé kọ̀ fún wọn.
Wọ́n á pàṣẹ ẹ̀ bẹ́ẹ̀.
Wọn èé sì, wọn kàn dákẹ́, wọn èé sì wòye sí pé wọn èé sì pé àwọn èèyàn sí pé ká máa ṣe dáadáa. Àmọ́ pẹ̀lẹ́ lakọ̀ lábo. For instance nsìn, àì fi ọmọ ìyá wa ṣe yẹ̀yẹ́. Ká fẹ́ èèyàn ṣe yẹ̀yẹ́ kò sínú Islam, àì fi èèyàn ṣe yẹ̀yẹ́.
A gbọ́dọ̀ ṣe àfihàn ìyẹ̀yẹ́ ọmọ èèyàn. Ó wá fẹ́ correct nítorí pé ẹnìkan jẹ́ àfa rẹ̀, ó wá fẹ́ correct pé ah, dandan a gbọ́dọ̀ correct, à ń ṣe wù ni a gbọ́dọ̀ correct mistake, ó wá ń fi ṣe yẹ̀yẹ́. Ìwọ náà tún ti kú òun kan bọ́ síbì kan. Ìwọ gán ti fẹ́ mọ́ dẹni tó yẹ pé wọn ò lè wò ní role model mọ́. Ní títorí kíni? Ẹni tó bá mọ̀ pé ní òun ò mọ ikú tí ó pa òun, kò lè fẹ́ nìkan sí yẹ̀yẹ́ lé nínà. Ẹni tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, tọ́lọ́ bá padà yí ọ̀rọ̀ títí ẹ̀ ló dáa ju, torí gbogbo nǹkan ní máa ń sábà yí padà. Tọ́lọ́ bá yí ọ̀rọ̀ padà sí tó dáa ńkọ́ tí wọ́n bá bọ́ sípò rẹ̀ padà? Toró wà nú ọ̀rọ̀, ó wà nú ọ̀rọ̀ wípé ní béèyàn bá jẹ́ni tí máa ń fìyàn ṣe yẹ̀yẹ́, kò ní kú láyé tọ́lọ́run fi tí ó fi fi àdánwò yẹn ti sọ́dọ̀ ẹ̀. Àdìsá nábì ni tọ́lọ́run bó fi fi àdánwò orú àdánwò yẹn tọ́lọ́run fi kàn án. So a gbọ́dọ̀ fi èèyàn ṣe yẹ̀yẹ́. Tẹ́ ẹ bá fẹ́ correct èèyàn, kéèyàn correct èèyàn ní ọ̀nà tí ó bá ẹ̀kọ́ mu. And besides, ẹni tẹ́ ẹ bá fi ṣe yẹ̀yẹ́, tó bá jẹ́ni tó bá jọ rẹ̀ lójú, tó bá rí rẹ̀, kò ní gbà tẹ́ ń wí. Ṣé tí ò bá gbà òun, ṣó pè yín ni? Ṣèwọ́n máa yá yín ni?
Kò pè wá, gbogbo àjọgbọ́ náà ni.
Kò pè é, kò pè é. Iṣẹ́ tá à ń ṣe, tá à ń ṣe dáwà yẹn kó padà wá di pé dáwà kọ́ là ń ṣe mọ́, à kàn ń ṣeré, à ń fira wá ṣe yẹ̀yẹ́ ni. Kálukú ń wá nǹkan míì kiri ni, Ọlọ́run ló mọ tí kálukú ń wá. Tó bá yẹ pé dáwà ni gáyà nábì lórí dáwà ni pé ní ẹ gbọ́dọ̀ mọ̀nà ni, ẹ gbọ́dọ̀ mọ̀nà ni, ẹ gbọ́dọ̀ mọ̀nà ni, ó wá ṣe best ẹ̀ lórí mọ̀nà wọn. Kí ni ó fi dáa pé tó yẹ pé 10 bá ní mùsùlùmí ní gbogbo Nàìjíríà, for instance, example ni o, tó yẹ pé 10 ni, kí ni fi dáa tó pa di 12?
Kò sí ohun tó dáa.
Kí ni tí fi dáa? Ṣé plus ló dáa ni àbí minus?
Plus ni.
Ẹni tá a fẹ́ máa fi ṣe yẹ̀yẹ́ tí ó wàá ya wèrè, tí ó wàá di wàhálà yẹn, ẹ ṣe lọ́nà tí ó bá dáa. Gbogbo method, gbogbo method tó bá lè fi ṣe tí ó bá fi gbọ́. So kò í ṣe pé bóyá ká má correct àfa o, a lè correct àfa dáadáa. Àfa tó bá dẹ̀ jẹ́ àfa rẹ̀ náà ò ní ní ẹ mọ́ correct òun. Èmi ò dẹ̀ ráfa tí ó máa preach fi sabilillah tí ó nìkan má correct òun. Èèyàn correct àfa o, èèyàn correct àfa, àmọ́ àtàfà ni o, àtijọba ni o, àtẹni tí ò jẹ́jọba ni, àtọ́dúnárì yẹn ni o, pẹ̀lẹ́ lakọ ó lábo. Allahu alam.
Ẹ ṣe gan, sheik. N tẹ́ sọ yẹn ń sìn, ó rèé kinní kan tí mo ti máa ń fẹ́ béèrè tipẹ́, but mo máa ń ẹ̀mí mi ò máa ń lọ bẹ̀ lórí ìjọba tẹ́ sọ yẹn. Àwọn àáfàá wí fún wa pé èèyàn kì í tó bá fẹ́ correct ìjọba, bí ẹ ṣe sọ yẹn pé pẹ̀lẹ́, despite pé wọn kì í ṣe onímọ̀, pé but kò bá jẹ́ kèfèrí, pé kéèyàn mọ bó ṣe máa correct wọn, èèyàn dẹ̀ gbọ́dọ̀ máa tú àṣírí wọn, bí kéèyàn máa, báwo mo fẹ́ sọ, bí activism ṣá, bí àtakò, bí alátakò, ẹgbẹ́ alátakò, ẹgbẹ́ àjàngbara Yorùbá, ẹgbẹ́ àwo. Fún àpẹẹrẹ, Donald Trump ní ọ̀gá lamẹ́ríkà yìí ní lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ rí i pé America ń protest lọ́wọ́ heavily lórí ẹni tí wọ́n pa, tí ó jẹ́ pé kò lẹ́tọ̀ọ́, lọ́nà àìtọ́ ni. Ok, ìgbà tí gbogbo èèyàn ń protest, number one, wọ́n kọ́kọ́ ní protest tó dáa gẹ́gẹ́ bí mùsùlùmí, ọdún topic ńlá ni o, but bí akẹ́kọ̀ọ́ brush ẹ̀ fún wa. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n wá ní pé ìgbà tó ń wá jáde láti sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sọ ò kò fi bẹ́ẹ̀ bá mu. Ṣe mọ̀ bí kó lórí sọ pé à tẹ bá ń protest kíní kan, tẹ bá ṣe jámàjàgbá, àwọn ọlọ́pàá wá wà nílé, wọn á kó yín, wọn á ẹni tó bá ṣe kíní, wọn á fèsì ẹ̀, wọn ẹ ti mọ̀ rú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé á gbèyàn lẹ́mìí gẹ́gẹ́ bí ọmọ ìlú pé ah, irú kí ló ń ṣèwọ yìí? Ṣe pẹ̀lú ẹ̀ náà, èèyàn ò báwo lèèyàn ṣe lè address irú issue bẹ́ẹ̀ yẹn?
Ihdina siratal mustaqim. Ṣe rí èyí tó jọ ti tán bẹ́ẹ̀ tó dẹ̀ sọ̀rọ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ṣé ẹ ti rẹ̀ ayé tá à ń gbé lásìkò yìí, fìtínà pọ̀ mẹ́ga, ayé àsìkò fìtínà gidi la wà yìí. Ṣe rí, politics ti rò mọ́ a lot of things. Politics ti rò mọ́ a lot of things. Tá a bá ní parọ́ fúnra wa, òdodo ni. For instance, ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn sìn, ọ̀rọ̀ tó famous jù ní òun ni wípé a kì í ṣe khuruj ala al-hakim, kódà kó jẹ́ pé ń ṣe ẹ̀tọ́ àwọn èèyàn báṣabàṣá, wípé a kì í jáde ká sọ mọ́ pé àwọn èèyàn pé ó yá, ẹ wá protest, ẹ máa dá wàhálà lẹ̀, ẹ béèrè ẹ̀tọ́ yín, àá dákẹ́ síbẹ̀ náà ni. Tá a bá wà láwọn tó bá súnmọ́ àbí bẹ́ẹ̀ kọ́, bó jẹ́ àwọn àáfàá, so kí wọ́n ṣe ìkìlọ̀ fún ní kọ̀rọ̀, kí wọ́n ṣe ìkìlọ̀ fún ní kọ̀rọ̀. So a sì gbọ́dọ̀ gba khilafa rẹ̀ ká pè pé ó yẹ máa bọ̀, ká wá fi gba khilafa lọ́wọ́ rẹ̀ ní tipátipá gẹ́gẹ́ bí pé bóyá protest.
Ńlọ́pọ̀lọpọ̀ lẹ́ẹ̀fẹ̀rí bí Ee o, gẹ́gẹ́ bí pé ká di rebellion activities, so ká lè kó lórí khalifa.
Ká lè kúrò lórí àléfà.
Àwọn àfa tako gan, especially àwọn àfa sàlàfíà lásìkò tá a wà yìí gan gan, wọ́n dẹ̀ try láti ṣe istinbat àwọn àdájọ́ yìí látara àwọn ahadith anabi sallallahu alayhi wa sallam. Àmọ́ èyí tí ń ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀ yìí, so irú rẹ̀ àkọ́kọ́ náà yẹ kọ́kọ́ lè gbèrú hukumu yẹn lé wọn lórí lamẹ́ríkà náà. Although mùsùlùmí ti máa ń bẹ lórí ilẹ̀ Amẹ́ríkà, tí ń bẹ nílùú wọn kèfèrí, ìdájọ́ ìlú wọn ló lọ bẹ̀ lọ lè gbọ́dọ̀ wọn o, ìdájọ́ ìlú wọn náà ní ìdájọ́ ẹ̀ o. Nígbà tí wọn bá ti ní kó ṣe kèfèrí, tí ò bá ti jẹ́ pé bí kèfèrí ni ìdájọ́ ìlú wọn kò tóun ti bẹ́ẹ̀, kódà kò lóhun, kò gbọ́dọ̀ lóhun protest, nítorí táwọn afásitì máa fi sọ pé ká máa ní pé àwọn fẹ́ béèrè irú ẹ̀ torí protest. Ẹ wo irú protest tó ń ṣe lamẹ́ríkà ń sìn, èmi náà wò, ẹ wo irú tó ń ṣe lamẹ́ríkà ń sìn, wọ́n ti ń loot a lot of shops ẹ̀bẹ́ ẹ̀ rìn. So àwọn ẹ̀mí mi sì lè bọ́ ń bẹ́ẹ̀. Islam dẹ̀ value ẹ̀mí gan. Islam value ẹ̀mí gan. Àmọ́ nínú àwọn ẹni gbìyànjú mi, wọn a máa sábà sọ pé ní nínú àwọn ẹni gbìyànjú mi, nínú àwọn àfa, especially nínú àfa tèmi máa ń sábà rí fáàsì lásìkò wa yìí, tèmi máa ń sábà rí fáàsì, Sheikh Muhammad Hasan Dadaw, ìkan nínú àwọn àfa Áfíríkà ni, tọ́lọ́wọ́n bá sì kẹ́ àfa yẹn gan. Kódà tí ẹ bá ń gbọ́ ọ̀rọ̀ result Dr. Zakir Naik nínú fídíò rẹ̀ tó ṣẹ̀ ṣe bí abi last week, ó nínú àwọn ẹni tó ń mọ̀ nǹkan bẹ láyé lẹ́ni tó nímọ̀ jù, bí Zakir Naik ṣe lọ́pọlọ tó yẹn, òun náà tó ń rí fáàsì Sheikh Muhammad Hasan Dadaw. Ọlọ́run kẹ́ àbáyẹ púpọ̀. Inú àǹfààní ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu bàbá yẹn ni pé ẹ a lè jáde lórí hakim, a dẹ̀ lè ṣe wáàsí fún ní gbangba lórí ẹni tó bá jẹ́ lórí, lópin ìgbà tí bá ń tẹ̀lé òfin Ọlọ́run, tí bá ń tẹ̀lé agreement wọn àtàwọn àwọn jàmá. Àmọ́ gbogbo orú eléyìí ẹ̀ lè bí tá a ti ń mú ọ̀pọ̀lọpọ̀ dájọ́ lásìkò tá a wà yìí, òun lọ́dọ̀ ọ̀dọ̀ àwọn àfa wa, especially àwọn àfa Saudiya tó jẹ́ sàlàfíà, ẹ̀ lè gbérú ẹ̀ wọ bẹ̀. So ìdájọ́ wọn náà sì ló fẹ́ rinlẹ̀ jù káàkiri ayé lénìí lénìí, especially pé ká ní pé káfẹ́ ka fatuwa, káfẹ́ wo síbi, káfẹ́ wo sọ̀hún, ẹ̀ lè gbé ibi síbẹ̀ tọ́. Èyí táwọn náà sì wà after ni pé peace, ká má da ẹni tí ó padà cause tí kìíní yẹn ó bí wá yóò kọjá yóò kọjá aburú tá a fẹ́ máa defend yẹn.
Ń ta
So ó ti ṣaburú náà, òun nìkan ní dáburú ṣe, òun nìkan lọ́wọ́ bó dàbí. Tẹ́ ẹ bá ní kẹ́ ẹ padà mọ́ protest sìn, àwọn èèyàn ó máa kú lọ, ẹ̀mí ó máa bọ́. So lóríṣiríṣi, ẹ worú Arab Spring, ẹ worú tó fẹ́ gbà, irú tí wọ́n fà ní Sudan, tó fà ní Libya, tó fà ní Algeria, gbogbo tí wọ́n fà káàkiri yẹn, Egypt, wọ́n rí nǹkan fẹ́, wọ́n rí gbà sọ́wọ́ dèní òsán, wọ́n ti dàlú wọn rú. Libya ò dà bó ṣe dà mọ́ dèní.
Gbogbo ìlú dẹ̀ ti di, ó ti di yẹpẹrẹ.
Ntí ọ̀rọ̀ wọn tán máa ń sọ lọ́mọ pé kódà kó máa ṣaburú, kó máa lo ẹ̀tọ́ àwọn èèyàn, kéèyàn fi ilẹ̀ pọ́lọ́wọ́n bó da ẹjọ́ lórí ẹ̀. Tẹ́ ẹ bá wá ní àáfà tó bá súnmọ́, kán máa ṣe wáàsí kọ̀kọ̀ fún bọ́, ẹ̀ lè gbèrú hukumu yẹn lé Donald Trump o, ẹ̀ lè gbé Donald Trump. Àáfà wo tẹ̀lé kọ́kọ́ fẹ́ súnmọ́ tí kò sí wáàsí fún náà? And besides, kí náà fẹ́ kóòtù fún tí ó gbọ́ kí kọ́kọ́ ṣe hakimul muslimin, alhakimu ala muslimin, kò kọ́kọ́ ṣe so Allahu alam, dídí tó rọra yé mi bẹ́ẹ̀ ní tèmi nìyẹn. Allahu alam, Allahu alam, Ọlọ́run ọba mọ̀ ju
Bẹ́ẹ̀ ni, kí Ọlọ́run Kó má ṣàì jẹ́ ká rí yín pẹ́, Sheikh.
gbogbo wa lọ.
Ẹ̀yin èèyàn wa, a máa máa lọ o, torí pẹ̀lú ògo Ọlọ́run, a kàn ní ká mú eléyìí wá ráńpẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, à ń plan láti máa tún gbé àwọn àfa wa. Ẹ má bínú sí wa pé most time a máa ń play video nítorí iṣẹ́ àti àwọn àfa wa tá a dẹ̀ ń gbé wa náà, àwọn náà busy, wọ́n busy gan-an. Kí Ọlọ́run jọ kó ṣàánú, kó gbàdúrà. But mo ní nígbàgbọ́ pé Yorùbá sọ pé tìyàntìyàn kọ́ lẹ́yìn, kò bá jẹ́ méjì ẹyọ kan, kó ṣáà ti ṣe déédéé góró. Kí Ọlọ́run jọ kó ṣàánú wa. A máa fi ṣèkó alẹ́ báyìí, wọ́n máa máa lọ, torí pé lọ́dọ̀ wọn sìn, àwọn ti wà ní, wọ́n ṣẹ̀ṣẹ̀ wà láàárọ̀ ni. Ìgbà tí wọ́n wá dá wa lóhùn, ìdájí ni o. Ìdájí láti kéèyàn ti jí láti bóyá 6, bóyá lẹ́yìn àṣùbà lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti wá yìí o. Kí Ọlọ́run jọ kó má dùn wọ́n ní ládàá ẹ̀. Tó bá di ọjọ́ ògbéǹde àlùkìyámọ̀ tí Ọlọ́run bá ní kí gbogbo wa péjọ, Ọlọ́run kó kà wọ́n mẹ́ni tó máa ṣìpẹ̀, kó kà wá náà mọ́, kọ́lọ̀ má ṣe wọ́n lẹ́ni tó máa rojọ́ rárá wájú Ọlọ́run àtàwa náà. Ọjọ́ tó bá máa gba ládàá ẹ̀, kọ́lọ̀ má ní rárá mi ò, ó ti ní kọ́yìn ẹ̀ ò ní ládàá mọ́ bí. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wọn, má ṣe bẹ́ẹ̀ fún wa náà. Àwọn ọmọ Ọlọ́run jẹ́ wọn lálùbáríkà kọ́yàn kọ́ yanjú. Àwọn ìyàwó wọn, Ọlọ́run jẹ́ wọn lálùbáríkà kọ́yàn kọ́ yanjú.
Ọlọ́run kó ṣàánú, kó jẹ́ ká rí wọn pẹ́ o, kó jẹ́ ká rí wọn pẹ́ o. Ẹ̀yin èèyàn wa tẹ fẹ́ràn òdodo, tẹ fẹ́ máa gbódodo, Ọlọ́run ọba, òdodo ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run á jẹ́ ó ní làpá lára yín àtàwa náà, àtàwa náà.
Àmín. Àmín.
Kí Ọlọ́run ṣàánú wa, kó má ṣe wá ní agbẹ́rùgbọ́n rí. Bí àṣà àfáà kan, ó ní tó bá jẹ́ nítorí Ọlọ́run, kéèyàn máa tẹnu ara ẹ̀ wò tó bá ti fẹ́ ṣe nǹkan kan pé ṣé nítorí Ọlọ́run mo ṣe ń ṣe, ṣé nítorí Ọlọ́run mo ṣe ń ṣe. Ó dàbí ọdún kan táwọn èèyàn kan ní àwọn ń lọ àsálátù torí àwọn ọmọge wà ń bẹ̀. Wọ́n ń sọ bẹ́ẹ̀ fún mi pé àwọn ń lọ ra àwọn jàlábíà oríṣiríṣi, àwọn ọmọge wà ń bẹ̀. Mo wá sọ fún wọn pé bẹ́ẹ̀ ṣe ti ń lọ yìí o, pẹ̀lú àníyàn yìí o, èmi ò kọ́kọ́ support ẹ omi ìdẹ àlùwàláwàlá mo bọ̀ bẹ́ẹ̀ ṣe sọ yìí, ẹ ní ládàá bá lọ ẹkùn ṣeré lọ ní. Because torí ọmọ obìnrin lẹ ṣe ń lọ, kọ́lọ́run bá jọ kó má ṣàìṣàánú wa, kó má kó jẹ́ aṣoríire, kó gbà fún wa. So ṣé ìkẹ́ ṣàdúrà fún wa kẹ́ tó máa lọ? Bismillah.
اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم، واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم. اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور أبصارنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا وسائقنا ودليلنا إلى جناتك جنات النعيم مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. وصلى الله وسلم على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
تقبل الله منا ومنكم.
Jazakumullahu khairan Sheikh.
آمين وإياكم.
Àmín. Ọlọ́run jẹ́ àrí pé ó dà ọ̀sà. Èmi náà á pè yín, á lè sọ̀rọ̀ lẹ́yìn.
آمين. All right. All right, sir.
Ẹ̀yin èèyàn wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Sheikh wa, kí Ọlọ́run kó jẹ́ kí a rí Sheikh pẹ́, kí Ọlọ́run jẹ́ ká rí Sheikh pẹ́. A gbádùn wọn púpọ̀, kí Ọlọ́run ṣàánú wa, kó gbà fún wa, kó gbà fún àwọn náà, kó dúró tì wá. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn. Àwọn ìdí tá fi ń mú àwọn programs yìí wá, òun láti ṣàlàyé fún wa yẹn. Torí pé ṣẹ mọ̀ àwa Mùsùlùmí, Yorùbá ní kíní kan tó bá lókun dì kò kí ń sọnù, kò kí ń sọnù. A fẹ́ mọ iṣẹ́ wo làwọn àlfáà ní, irú àwọn àlfáà wo la lè tẹ̀lé. Because tí èèyàn bá wo dáadáa, discovery èmi personally ní pé gbogbo àlfáà kọ́ lèèyàn lè tẹ̀lé. Gbogbo àlfáà tó bá tẹ̀lé àlfáà mi, ó máa sọnù ni. Ṣùgbọ́n kéèyàn tó pèèyàn ló ní fún ràìràì, kéèyàn kọ́kọ́ ní mọ̀ ohun tó fẹ́ sọ náà pé okay, irú àwọn wo la lè tẹ̀lé. Kò sẹ́ni tó mọ̀ gẹ́gẹ́ bọ́n ṣe sọ. Ọlọ́run ọba nìkan òun ló mọ̀. Ṣùgbọ́n irú báwo ni kó ṣe ní, àwọn nǹkan wo ni kó wà lára ẹ̀ ká tó lè sọ pé àlfáà Ọlọ́run rèé, àlfáà tá lè tẹ̀lé rèé. Tí ò bá ti wá ní, ká yá tètè mọ bí tá máa rìn gbà. Kó má jẹ́ pé bóyá a máa lọ bọ́ sí inú kòtò ni. Kọ́lọ́run kó ṣàánú wa. Ẹ rí i pé wọ́n máa ń sọ pé nísìnyí oníkálukú àlfáà ló wà láyé. Oníkálukú àlfáà òun ló wà láyé. Ṣùgbọ́n àlfáà Ọlọ́run, àlfáà tó da, wọn pọ̀. So kọ́lọ́run bá má jẹ́ àṣìnà, kọ́lọ́run dúró tì wá. Islam wa òun gangan ni kókó wa. Kò sí benefit kankan nínú ayé téèyàn wá tí ò bá ti rálùjọ́nnà wọ̀, kò ayé yẹn ò ní meaning o. Ọlọ́run jọ kó má ṣe wá ní òkú ńbete jáànámọ̀. Kọ́lọ́run ṣàánú wa, kó kẹ́ wa. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn. Wọ́n ní protest torí ngbà míì, irú èmi personally, mo fẹ́ dọ́gbọ́n ní activism díẹ̀díẹ̀ lára. Ṣùgbọ́n wọ́n ní kò tọ̀nà fún Mùsùlùmí ká máa sọ pé mi àgbà á ṣe. Ìyẹn gan-an ló ń fà á tó fẹ́ rèsì ìbéèrè kan, ṣùgbọ́n mo gbàgbé. Ìbéèrè yẹn ni pé àwọn bí káwọn kéèyàn ṣe wá sí, torí nǹkan tá a gbọ́njú bá nìyẹn, bí kéèyàn ṣe wá sí bóyá ìjọba ṣe ohun tí ò dáa, kí wọ́n máa ní ẹ̀yin ìjọba yìí á, ẹ ṣe ohun tí ò dáa, ẹ ṣòfò, ẹ ṣe gbá, ó pọ̀ nílẹ̀ Yorùbá, àfi tá a bá máa tanra wa jẹ. Ǹjẹ́ irú nǹkan bẹ́ẹ̀ ǹjọ́ dáa? Ṣé nǹkan tó mo gbàgbé láti bí wọn? Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, tá a bá ń continue pẹ̀lú programs ẹ̀, mo mọ̀ pé lágbára Ọlọ́run ọ̀rọ̀ á dé bẹ̀ máa bí wọn. So ìyẹn bẹ́ẹ̀, kọ́lọ́run bá má ṣàì fún wa ní òdodo ọ̀rọ̀ ẹ̀gbọ́, kọ́lọ́run kó ṣàánú wa. Kíní kan wà tí mo rí, ó dẹ̀ bà mí nínú jẹ́ púpọ̀.
Ó wá jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ yìí fún àwọn ìyá wa lórí programs. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa o. Ẹ jẹ́ á tọ́jú àwọn ọmọ wa o. Ẹ mọ̀ wípé Yorùbá ní ilé tó bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà ni. Àwọn ọmọ, àfi kí èèyàn mójútó wọn o. Ìwòye sí mi nípa ọ̀rọ̀ ayé àti gbogbo nǹkan, òun dẹ̀ ni pé wàláhì obìnrin ló nílé tí kò ní àbùlà rárá. Ọlọ́run, ìwọ lọ dá ọmọ tọ́, wà á rí pé ọmọ yẹn kò, gẹ́gẹ́ bí ọkùnrin ò lè rí tọ́. Obìnrin náà bùkátà sí kó lọ́kọ láti tọ́ ọmọ papọ̀ kó lè balance. Ṣùgbọ́n iṣẹ́ yẹn ọwọ́ obìnrin ló pọ̀ sí jù. Lọ́lọ́run ṣe ní kí ọmọ fún wọn ní mẹ́ta, kó fún bàbá lẹ́yọ kan. Ọlọ́run ti rí pé iṣẹ́ wọn pọ̀. Mo wo fídíò kan, fídíò yẹn go viral, mi ò mọ̀ bóyá ẹ̀yin náà wò. Àwọn ọmọ kan tí wọ́n ń ṣe cultism ní school. Ah, ká ní mo lè try láti rí gbé wá ni. Inú mi ò bá dùn kí n gbé, kí lorúkọ ẹ̀ yẹn wá, fídíò yẹn wá, but màá try bóyá mo lè rí. Tí n bá lè rí, màá gbé wá pẹ̀lú inshallah. Mo fẹ́ ká wo kíní yẹn ká kàn wò. Ọmọ kékeré, wọ́n rán lọ school kó lọ kàwé. Cultism ló lọ ṣe o. Tán fi pa. Ẹ̀yin náà ẹ wo irú nǹkan bẹ́ẹ̀. Táwọn ọmọ yìí yìnbọn para wọn. Ṣé rí pé ó need àmójútó gidigidi? Ẹ jọ̀ọ́, ẹ̀yin Mùsùlùmí, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa o. Ẹ̀yin obìnrin especially, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa. Tẹ bá rí ìmukúmu tí àwọn ọmọ ń mú sìn, á yà yín lẹ́nu pé àh, báwo lèèyàn ṣe máa, kí èèyàn máa pa ọmọ ẹgbẹ́ ẹ̀ lọ́mọ kékeré? Kọ́lọ́run jọ̀ọ́ kó má ṣàì ṣàánú wa, kó má mislead wa, kí Ọlọ́run dúró tì wá. Ẹ̀yin obìnrin wa, ẹ lé ayé mọ níwọ̀n o. Ẹ lé ayé mọ níwọ̀n bá o. Obìnrin gan fẹ́ lè bùkátà iṣẹ́ àti owó jọkùnrin lọ. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wàláhì Ọlọ́run ló ń láyàn. Àwọn ọkùnrin náà ká dẹ̀ gbìyànjú, ẹ jẹ́ ká tọ́jú àwọn ìyàwó wa o. Ẹ jẹ́ tí a bá fẹ́ ní ẹ̀yìn, àfi kí ọmọ wa dá o. Kí Ọlọ́run jọ̀ọ́ kó jẹ́ káwọn ọmọ wa dá o. Tí a bá fẹ́ lẹ́yìn, àfi kí ọmọ wa ká jẹ́ kán dá, ká jẹ́ kán tọ́jú wọn. Tán bá dẹ̀ máa tọ́jú wọn, ìyàwó wa ló ní iṣẹ́, àwa náà mọ̀. Ìwọ tí ẹ mọ̀ nǹkan kan, ṣé ìwọ tó ti wá bí kan lọ, kí ló mọ̀? Ṣùgbọ́n tí Ọlọ́run bá ní káwọn ọmọ wa wà òkè, kan gbọ́n, kan gbọ́ràn, kan dá, àǹfààní gbogbo wa ni. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí àwọn ọmọ wa yàre, má ṣe àwọn ọmọ wa lọ́mọ ṣàìtọ́nù o. Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run dúró tì wá. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ sọ, òun ni ọ̀rọ̀ ààwẹ̀ wa mẹ́fà lẹ́yìn Ramadan. Ẹ má jẹ́ ká gbàgbé o. Kọ́lọ́run ṣe ní ìrọ̀rùn ká lè gbà. Kọ́lọ́run gbà fún wa ká lè gbà. So ká má gbàgbé. Ìyẹn ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni ọ̀rọ̀ àwọn àlfá. Mo sọ lọ́jọ́ sí pé ẹni tó bá ní ẹni tó lè kọ́ wa ní ẹ̀kọ́ kan àbí méjì, ẹ jọ̀ọ́ ẹ message mi. Tẹ́ bá lè pè mí, ẹ kọ message, ẹ message wa ká mọ̀. Kó lè jẹ́ àǹfààní fún gbogbo wa náà ni ká lè kọ́ nǹkan kan. Anything tẹ́ bá mọ̀, kò bá jọ ṣe lẹ mọ̀ ṣe, kò bá jẹ́, kí náà ń pè lẹ mọ̀, ẹ̀kọ́ kan àbí kejì ṣá, whatever tẹ́ bá mọ̀, ẹ kọ́ wa. So kí gbogbo wa ká jàǹfààní ẹ̀. Kó má jẹ́ pé a kàn wá lásán. A kàn, Yorùbá ní tí èèyàn bá ń ṣe yá Allahu, a máa ṣe yá ìyásẹ̀. Ìyẹn mean pé a bùkátà sí ká ní iṣẹ́ tá a máa ma fi jẹun. Kí Ọlọ́run gbà fún wa. Ẹ jọ̀ọ́, anything tẹ́ bá ti mọ̀ tó jẹ́ nǹkan aláǹfààní. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹni tó bá mọ àlfá tó mọ̀ pé wọ́n dá, tó dẹ̀ mọ̀ pé a lè ṣàǹfààní lára wọn, ẹ fún wa ní nọ́mbà wọn, ká pè wọ́n. Pẹ̀lú ògo Ọlọ́run, a dẹ̀ rí wọn gbé wá. Ẹ jọ̀ọ́ kán tún lè bá wa sọ̀rọ̀ Ọlọ́run, kí Ọlọ́run jẹ́ kí òdodo ọ̀rọ̀ Ọlọ́run kó dé. Ah, mo ń try láti gbé fídíò yẹn wá. Wọ́n ti send ẹ̀ sí mi nísìnyí, mo rí, but àti gbé wá ni, àti gbé wá sórí, mo ń bọ̀ ná. Ah, mo kàn fẹ́ ká rí ni, ká kàn wò. Ó wà pathetic gan. Kí Ọlọ́run ṣàánú wa. Jẹ́ n wò. Wọ́n ti send ẹ̀ sí mi nísìnyí, but màá gbé fídíò yẹn wá pẹ̀lú ògo Ọlọ́run. Màá gbé wá, mo fẹ́ kí gbogbo wa wò náà ni ká lè mọ nǹkan tí mò ń sọ. Ó bá ní lọ́kàn jẹ́ púpọ̀. Ọlọ́run ṣàánú Ọlọ́run.
Bani lọ́kàn, wọ́n dẹ̀ pa. Bóyá lọmọ yẹn lè jọmọ 20, 21 lọ. Ah, kí ló dé tí kìíní yìí ṣe báyìí? Ok. Ó ti ń bọ̀ díẹ̀díẹ̀ o. Yeah, ó ti ń bọ̀ díẹ̀. Lẹ́pọ̀ náà rí. Ah, fídíò yẹn. Ah, Ọlọ́run o. Ah. Oh, oh. Ah. Ẹ má bínú èèyàn, ẹ jẹ́ kí n wò lórí bínú bóyá màá lè rí gbé wá láti bí. Okay. Ẹhẹ́n. Ok, ó dà pé máa rí gbé wá ńsìn. Ẹ má bínú o. Mo ti máa rí gbé wá ńsìn pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ o, ẹhẹ́n. Alhamdulillah. Inú mi dùn pé mo lè rí fídíò yẹn rí gbé wá. Má bínú, màá play ẹ̀ fún yín sìn. Kẹ́kàn gbọ́, kẹ́ wo nǹkan yẹn. Ẹ tọ́jú ọmọ yín, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Ọlọ́run ò ní jẹ́ ká ṣòfò.
Na this place, Ibadan.
Ìbàdàn Poly.
Yeah, Ibadan University.
Ìyá ẹ̀ wá láti Ìbàdàn.
Ìbàdàn University.
Ìbàdàn University.
Yeah. Me, I wan ask you one thing.
Wà yé.
You hear about rocker wey dem fall, abi? Rocker Apetu leg wey dem fall for Ikorodu.
No, no, no.
Why e be say na this boy no dey get sense? People wey pass na grandpapa, una know say this Ikorodu, Odongunyan, first gate.
Eléyìí ó máa jẹ wọn bí yẹ kó lè lọ́n bí lẹ́yìn.
Ìtàlúwo.
Àtàkàbẹ́rì bìdì.
Na we get am o. Una be mugun o. But me now, una dey hear say armor tank e dey.
Àbá kráyà.
Hello. Una hear say, hey, shut up. You hear say armor tank e dey this town, abi you no hear?
I no know armor tank o.
You know person wey dey build armor tank. The bed number 3 for Odongunyan for Jakaberi.
I come, you no know armor tank, I come armor tank.
You no know that Rastafari for Jakaberi.
Na the armor tank dey follow you. You know wetin dey sup? Guy, no, Abaka. Wana, before na wana, pioneer, buy this water give na, e get wetin promise wey make na no do, hey, no do am. Wait. No do, God no go let. Na everybody go do him own round.
That Rastafari be this. Na for Jakaberi.
Abeg, no face me.
Obi Eshika
I hear wetin I dey talk.
Must bury your man.
Shey make one person go outside go carry knife come for us?
Alaye.
We no fit, hey.
Alaye, ah, no time.
Jesi.
No time.
No time.
Ẹ̀yin èèyàn wa, ṣẹ́ rí, kò yẹ kí n fídíò yẹn, kò yẹ torí ẹlòmíì lè má lè wo. So but Ọlọ́run á bùkún wa, Ọlọ́run á dúró tì wá. Ẹ jẹ́ á tọ́jú àwọn ọmọ wa níbikíbi tí wọ́n bá wà, ẹ jẹ́ ká tọ́jú wọn o. Ẹ má jẹ́ kí awówó kọjá àwọn nǹkan tó yẹ ká mójútó. Kọ́lọ́run kó ṣàánú wa, kó dúró tì wá, kí Ọlọ́run bá má kọ̀ fún wa o, kó gbà fún wa, kó ṣàánú wa. Ẹ dẹ̀ yẹ ká kọ́ wọn ní Islam pẹ̀lú bágbára wa bá ṣe tó. Kọ́lọ́run má ṣì wá lọ́nà, kó fi wá mọ̀nà, kó ṣàánú wa, kí Ọlọ́run dúró tì wá. Ìta gbọ́ lónìí, kọ́lọ́run ṣe ní okùnfà oríire fún wa, kó má ṣe ní ìbàlẹ́jọ́ aburú fún wa, àti ẹni tó gbọ́, àti àwa tí a ṣètò, àti àfáà wa Sheikh tí wọ́n sọ̀rọ̀.
Kí Ọlọ́run jẹ́ kí gbogbo wa ká jọ ṣàǹfààní ńbẹ̀, kó dẹ̀ jẹ́ ìbálẹ́jọ́ rí, kó má jẹ́ ká rojọ́ wájú Ọlọ́run, kó foríjì wa, kó ṣàánú wa. Wala hawla wala quwwata illa billah. A kí gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa lórí ètò lónìí àti gbogbo àwọn tí wọ́n bá wa ṣagbátẹrù tá fi rétò náà mú wa. Kí Ọlọ́run kó dúró ti gbogbo wa lápapọ̀, kó má kọ̀ fún wa. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.